Mi tí a mọ̀ pé mo mute, mo kàn ń rojọ́ sùn mi lọ ni. This is well. From here, I will say good morning. From other part, I will say good afternoon. And to everyone, I will say hello. How are you doing? Ẹ káàbọ̀. Ṣé dáadáa ni gbogbo wa wà? Tí mi bá sọ̀rọ̀, kò mean pé orí mi ò pé. Tí mi ò bá sọ̀rọ̀, kò mean pé wọn ní mú, let me use wọn ní mú mi sí. Mami, ẹ ra mà. Ẹ pẹ̀lẹ́ wà. Ṣé wà okay? Tí mi bá sọ̀rọ̀, nobody would, yeah, nobody would mú mi sí. Tí n bá tó wá sọ̀rọ̀ náà, kò mean pé mo mọ̀ jù, kò mean pé mo fẹ́ sọ̀rọ̀, kò mean pé mo mọ̀rọ̀ sọ ni mo ṣe fẹ́ sọ̀rọ̀. I'll go straight to the point this morning because it's been something that really, really, really teach me again. Oh no, we learn every day. Mo kí gbogbo yín o, wàláì mo kí gbogbo yín. Thank you so much for joining this live. I greet you látòrí ewu ọ̀rọ̀ salamander, Mama Ṣẹwà. Mo kí Mọ́mí Lọ́lá Odùlámì. Oh, mo ní Odùlámì, Ọdúnlámì. Mami Ẹ̀rọ̀mà. I greet everybody and mi ò yan lódì anybody. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ní kí bá mi share, ẹ bá mi share, bá mi sọ fún àwọn èèyàn pé mo wà níta. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Thank you so very much. It will be a quick one and a very reasonable one by the grace of God. Okay, in everything in life, it's either you learn from it or you just move on away from it. But nínú everything ilé ayé yìí, èmi feel pé there is a lesson to learn in everything. And the lesson should either groom you or you will need it. Yeah, you will need it. Mọ́mí Fọláṣadé Ìbídàpọ̀, mami, ẹ ra mà, ẹ kú iṣẹ́ Olúwa mà. Yeah, you will need it. Lamzi, ah, Lamzi, mo fẹ́ pè yín, mo fẹ́ rán yín iṣẹ́, màá pè yín, ẹ jọ̀ọ́. Sister mi, mo fẹ́ rán yín níṣẹ́ kan, ẹ jọ̀ọ́. Ẹ ní bínú ni pé stepmother yín rán yín iṣẹ́, kò pọ̀ jù náà, azal. So bí mo ṣe ń sọ lọ, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ bí mo fẹ́ sọ yìí because tí mi bá sọ kíákíá ná, mo máa ti fi eré bò mọ́lẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ sọ kí n tó ṣeré. Mọ́mí Juliet, mo rí mà. Ṣé rí nílé ayé yìí, téèyàn bá rí anything, gbogbo nǹkan tá à ń pass through ní daily basis, tó bá ti jọmọ́ pé kọ́ ọgbọ́n bẹ̀, kì í ṣe pé torí wàá kọ́ ọgbọ́n bẹ̀ o, o máa nídìí ẹ̀ ni o. Ẹ yá, mo get to understand pé o máa nídìí ẹ̀ ló ṣe pass through ẹ̀. O máa nídìí ẹ̀. You will need it for future purpose. You will need it probably tó bá dìgbà táwọn ọmọ títí ẹ gan ẹ̀ṣẹ̀ ń bímọ, tó ti ní large family, o máa nídìí ẹ̀. O máa nídìí ẹ̀ bóyá tó bá ti di ọ̀gá ilé iṣẹ́ tán, Ó máa nídìí ẹ̀ bóyá tó bá ti di ẹni tó jẹ́ pé ó ń kó èrò jọ ẹ̀ tó ń darí ètò. Mo ẹ̀ṣẹ̀ realize kìíní yẹn ní Ọlọ́run mi mọ̀. Iṣẹ́ dé tòrutòru ni o, iṣẹ́ dé tòrutòru ní bẹ́ẹ̀ ṣe wà ní Ọlọ́run. So mo kọ̀ wo sàkún gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Sincerely speaking, I never knew that things are getting better, that Mama Sita will be back soon. Kí n tó ṣe show tí mo ṣe last before this, ẹ̀yin tẹ́ bá ti wo show yẹn, ẹ lọ wò. I had a show before this one I'm doing now, a live show, and I actually talked about learning from Igi Ọ̀pọ̀tọ́, which is the whole situation. One thing I said before I started my show was thanking Dorcas Adeyinka Empowerment Foundation. Let me remove the foundation. I categorically thank Mommy Oba because nínú show tí màámi ṣe lánàá, màámi mo ń gbé bọ́dì tán ṣe lánàá, kò sí ni ẹ máa gbóhùn mi níbẹ̀. Mo dẹ̀ pariwo Mommy Ọba because ah, kábíyèsí Ọlọ́run, mi gbọ́dọ̀ jẹ́ wòlíì tó ní ṣọ́ọ̀ṣì. Mi ò gbọ́dọ̀ jẹ́ wòlíì tó ní ṣọ́ọ̀ṣì. Mi ò gbọ́dọ̀ jẹ́ wòlíì tó ní ṣọ́ọ̀ṣì. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Mummy Ọba once again. Boss lady, I still envy your kind of person. Kò sẹ́ni tí ò ní kùdìẹ̀kudiẹ tí o. Ah, ẹ perfect, mi ò perfect now. Kò sẹ́ni tó perfect tán lé ayé yìí. Bọ́rọ̀ lé ayé dẹ̀ ṣe rí nìyẹn, bó dẹ̀ ṣe máa rí nìyẹn, torí kò sí bá ṣe máa ṣe torí òní tó kò sí bó ṣe fẹ́ rìn torí òní mi lè dá sí gbogbo èèyàn. Ìyẹn ò ṣe issue. Mo sọ níjọ́ wo, mo realize pé mi ò gbọ́dọ̀ dá sí gbogbo èèyàn. Àbúrò dá sí gbogbo èèyàn mi pé orí mi ò pé, ó mì pé mi ò ní direction lé ayé ẹ̀. But tí n bá tèmi fúnra mi bá wà sure pé gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá, mi ò ní ẹ̀bi kankan lọ́wọ́. Ṣé you understand? In the sense that pé ah, mo nǹkan tí mo ṣe lénìí, mi ò feel regret, mi ò regret, ó ti tó. Ṣe ti understand? Either you are now okay with it, kò kàn mí. Either o wà okay pẹ̀lú ẹ̀, kò kàn mí. So far tèmi bá ṣáà ti wò. Mummy Anita Stanford ṣe, Anita Alabi ṣe wà mà, ẹ pẹ̀lẹ́ mà. The Sister David Flourish, mo kí yín mà. Mo kí gbogbo yín sincerely, ẹ má bínú bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo kí yín. Princess, mo kí yín mà. Tí n bá wo ọwọ́ mi tí mo rí pé nǹkan tí mo ṣe yìí, before now, tí n bá ti fẹ́ sùn, I used to reflect back on what I do daily. Tí n bá ti wá rí pé mi ò ṣe èèyàn, èmi ti move on yẹn, because tí n bá ti rí pé mi ò hurt, not even share hurt, it's not about ṣíṣe hurt. I hate to hurt people. Oh no, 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 I don't like it. Nínú gbogbo nǹkan lé ayé mi, like máa hurt èèyàn, mi kì í máa like ẹ̀, but mo máa mo máa mo mi kí ẹ̀ bó bá ṣe bí mo bá ṣe àbí mi ò ṣe, but nǹkan tí mi bá lè gbà, tí mo bá feel pé mo ṣe fún ẹ, ó máa dùn mí, ó máa bójú mi jẹ́ gan. So now, moving on. Nígbà tí mo rí the way tí Boss Lady ṣe mediate láàrin Mama Sita àti Sister Wọnú, ah, mo wò pé kinní yìí le o, nǹkan tí ìyá yìí ṣe le. Ah, Sister Sarah, mo kí n mà. Mo wò pé nǹkan tí woman yìí ṣe tó, in fact, nǹkan tó ń ṣe yìí ó le, nǹkan tó lè bokùn ọ̀rẹ́ jẹ́, nǹkan tó lè bojú ọ̀rẹ́ jẹ́ ni, nǹkan tó lè má jẹ́ kó ọ̀rẹ́ trust èèyàn mọ́ ni from the both side. Yeah, nǹkan tó lè jẹ́ kó gbójú bí ni wọ́n try yẹn. I said it, and for her to have been able to mediate well, ẹ̀rọ ní tẹ́tí ò bá gbọ́yìn kì ẹnu ò ní ṣe kinní kan ní àbójú ò ní ṣe kinní kan ní kó tó ṣe bí òwe o. Kì í ṣe gbogbo ẹ̀ náà lèèyàn máa sọ pé èèyàn gbọ́, but at the same time, if First Lady can mediate well, mo mọ nǹkan tí mò ń sọ tí mo ṣe pariwo pé tó bá lè mediate well, ah, without causing harm to the both of them, with a good heart, like, yeah, before she can do something like that, she has to have something in mind. She has to have the mind that, ah, àwọn tí mo bá rí tí n bá lọ lélelè, which is Mama Sita, ẹni tí mo máa rí tí n bá padà sí ilé lélẹ̀, which is Sister Wọnú. Wọ́n dẹ̀ máa tún normal normal, she would lean Síbì kan ju ibì kan lọ, which is, I believe or I felt like she's more closer to Sister Wonu than Mama Sita that she met online, and not that she's somebody that she can run to fra like Sister Wonu tó jẹ́ pé wọ́n jọ wà ní etílé etíko. She understand? I believe that Sister Wonu is somebody that she could quickly call, either she needs something or she wanted to do something and she needed somebody that, irú Sister Wonu yẹn bẹ́ẹ̀ nísìnyí, wọ́n lè sọ pé, "Ah, Wonu, jọ, ibo ló wà? Ah, mò ń bọ̀ ní side ọ̀dọ̀ yín bẹ̀ yẹn, ṣé mo lè sáré drop ọba kí n sáré lọ ṣe nǹkan tí mo fẹ́ ṣe, kọ́ mi fẹ́ gbé wọnú ibi tí mo lọ?" Sister Wonu is somebody that she could do that to. Sister Wonu is somebody that would say, "Ah, oh, ẹ like aṣọ yìí? Ah, mo ṣọ́ pé Dorcas máa ní, ẹ jẹ́ ń gbé yín débẹ̀, ẹ jẹ́ jọ drive débẹ̀." You understand? Sister Wonu should be somebody, should be, in my thought, that Boss Lady would rather lean on better than Mama Sita that she met online. Let me use that word. She met online and they grow sisterlyhood from there. But because one way or the other, Sister Wonu has been, I mean, wọ́n ti ṣiṣẹ́ ire sílẹ̀ láti lè jèrè lọ́dọ̀ Boss Lady. You understand? Because of that, wọn tún ní fẹ́ ṣe Sister Wonu, Sister Mama Sita. Now, bí mo yẹ sọ lọ́jọ́ yẹn, mo ní ṣe rí nǹkan tí ìyá ọba wà láàrin yẹn. Ah, mo kí wọn o, mo gbé fún wọn. Ẹ jẹ́ aṣọ síbi tọ́rọ̀ wà, mo gbé fún wọn because orí ẹ̀, wàláì, máa rather ṣe àwọn méjèèjì than kí n fi orí mi ń parọ́. Nǹkan tí mo lè ṣe ni mo sọ yìí o. I would rather offend the both of them than kí n wá forí mi kó skibo. Why? The reason tí mo lè ṣe máa offend àwọn méjì is that mi ní dá sí, mi ní dá sí. Bí A pè mí, mi ní dáhùn. Bí B pè mí pé àbí kinní kan kinní kan, mi ní sọ sí. So A máa fẹ́ or feel offended, B máa feel offended. Ẹ mọ̀ pé ọ̀rẹ́ mẹ́ta kò ṣeé ṣe. Ọ̀rẹ́ mẹ́ta ló burú jù ní ayé yìí. Ọ̀rẹ́ mẹ́ta ò dùn, ọ̀rẹ́ mẹ́ta ò dùn. Méjì ṣì wà òkè, mẹ́rin ṣì wà òkè, because ẹ máa mọ̀ láàrin ara yín pé mo súnmọ́ ẹni yìí jẹ́ nìkan lọ. Tó bá ti ń sọ pé ọ̀rẹ́ mẹ́ta, I no dey do friendship like that o. I no even get friendship wey be say I close to, because your bestie get another bestie. Shey you understand? Now, 3-4 days ago that I did my show, I give accolade to Boss Lady by saying, "Boss Lady, you did well." Ah, kí ló dé? Ah, ah, mo rí tí kí lorúkọ, oh, kí lorúkọ sister mi yìí, advantage mi yìí, tí wọ́n gbé emoji kan sórí kinní wọn, tí wọ́n sọ pé àwọn ọ̀sẹ̀ kọ́kọ́ sí mọ́. She did well. Ah, no, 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 Boss Lady, I try. Kò yẹ kó jẹ́ pé yín ní gbogbo adé ọ̀rọ̀ yìí máa wá padà sí mọ́ lórí, because let me tell you something. When I walk around yesterday, I find out that the only person that is for Dorcas, that believed Dorcas, that understand Dorcas, àwa nìkan ni. You understand what I'm saying? We are the only people, like we, àwa nìkan la understand Dorcas. Àwa nìkan la understand Dorcas. Àwa nìkan la believe nǹkan impact Dorcas nínú wàhálà yìí. Àwa nìkan la finding pé Dorcas ò jẹ̀bi nínú ọ̀rọ̀ yìí. Ìgbà tí mo look round tán ni o, because it was really a hard one. Baby mi, ṣe wa. It was really a hard one. I just look around and I felt like, what really happened? Is it the manner at which she came out to say Ebe Wonu? Should Boss Lady, should, I mean, should she has went to drove to Wonu side and take cane and beat Wonu and now post it pé, ah, kán wá sọ pé ó ṣe dáadáa, àbí?
Mo try láti understand irú game tó yẹ kí Boss Lady really play. Oh, should she have kept quiet so that it will look very good that she doesn't know anything about it? No, hypocrisy nìyẹn. Wọ́n máa gbọ́. Okay, should she has come out to say, wọ́n ní mo rò pé orí ẹ fẹ́ burú, àbí kò fẹ́ dá fún ẹ, àbó ṣíire ní kílé tó máa sílé tó máa? No, she can't, because the matter no be her matter. Okay, should she has kí ni mo rò pé wọ́n lè ṣe ná tó fi máa jẹ́ pé adé ọ̀rọ̀ yẹn wà ní símọ́ wọn lórí? No, kò sí nǹkan tí wọ́n lè ṣe fún wọnú tádé ọ̀rọ̀ yẹn ò ní símọ́ lórí. In fact, tó bá dákẹ́, ìyẹn ló worst jù. Bó ṣe jáde, ó gbé wàhálà dání. Tí wọn ò bá sọ, tó bá dá, tó kọ̀ jáde, tó kọ̀ ra sọ ní fẹ́rẹ́fẹ́, ìyẹn náà bí wọn nínú. Níwájú ọba onímájẹ̀mú, I'm not angry at anything. Like I have said before now, ìjà òṣì, ìjà dìdìrìn, ìjà kò make sense. Hey, leave this place. Close the door. Close that door. Go and play your piano. Good job. Ìjà kò make sense, ìjà dìdìrìn, ìjà kò lórí kò nírú, ìjà unprovoked ni ìjà tó wà láàrin ẹ̀yin méjèèjì. Ẹni tó bá sọ pé ẹnu mi rùn lórí ọ̀rọ̀ yẹn, problem tiẹ̀ nìyẹn. Because if ẹni tó bá létí kó gbọ́ ni, bẹ́ẹ̀ ni, ẹni tó bá létí kó gbọ́ ni. Nǹkan kan ló máa fa nǹkan kan tó fi máa di nǹkan kan. Tí mo bá fẹ́ jà ní ìsìn unprovoked, tí mo ní pé mi ò provoke ẹni, ẹni ẹ fẹ́ wájà mi, nǹkan tó lè sọ tó lè bí mi nínú òun ní pé kókò start by saying, "Ah, ọmọ yẹn mo bọ́ rí, ọmọ olórí burúkú, ọmọ òṣì tí mo bọ́ rí, ọmọ tí mo ti bọ́ ìrun ẹ̀ rí, ọmọ tí yàrá yẹ ò jẹ́ nǹkan kan nínú ayé." Màá wá bọ́ta, màá bí a, kí ni mo ṣe fún ẹ? Kó wá sọ fún mi ní pé mi ì ṣe nǹkan kan, pé lórí burúkú ọkọ̀ rí tí mo comment síbi kan ló ṣe sọ fún mi, ló ṣe go through that route. Màá rán ìyá ẹ̀ padà sílé. Màá rán ẹ sí ilé, màá tún rán mọ́mì ẹ ní iṣẹ́, màá tún rán òkú ọ̀run tó wà ní family ẹ̀, màá rán wọn náà níṣẹ́. Why? Because it is unprovoked and there will be a reason tí wọ́n fi jarú ìjà bẹ́ẹ̀ yẹn, compared to kéèyàn kan wáyà lè wá sọ pé ló ṣe olóbò òṣì, aláyé bàjẹ́, olóbò yẹn yẹn yẹn, oníkìíní kan. Wàhálà ilé ayé ẹ̀ nìyẹn. Yeah, bro Akeem ṣẹwà, problem ilé ayé ẹ̀ nìyẹn, because mi lè máa bẹ́ẹ̀ bá ń ta òbò lórí social media. We have gone past all this rubbish. We should have grown past all this nonsense of òbò, olóṣì, ọmọ ẹ̀ṣẹ̀ kìíní kan, aláyé bàjẹ́, oníkìíní kan oní. We have grown past it. Why? Because it has happened before. Tó máa fi wá dìdàkudà débi tí wọ́n tó ń pé we now need to start marching on ourselves, spilling out what has happened between us lórí ọ̀rọ̀ dìdìrìn, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ tí ò ní mínì tá a fi jọ bẹ̀rẹ̀ wèrè. Now let me now put that aside. Let me now go back to bó ṣe níṣe pẹ̀lú boss lady tí wọ́n fi tí ọ̀rọ̀ yẹn fi wá adé, ọ̀rọ̀ yẹn wá sílé boss lady lórí. I have to keep my cool. Mo sá kúrò lórí social media lánàá ni Ọlọ́run. Mo kọ́kọ́ bọ́lẹ̀, mo lọ TikTok, mo lọ ṣeré, mo lọ sí ó ní program kan tí máa ń join lórí TikTok, mo lọ ṣeré dáadáa níbẹ̀, orí mi padà wálé kí tó ṣètò wá padà kí wá máa look around. Okay, now, so I'm going to talk about how we need to learn from this. Ó dùn mí gan. Ah, ó dùn mí. Ó dùn mí pé boss lady padà gba nǹkan tí mi, ah, ẹni tí mo pè sórí show màámi lánàá tí mo ní màámi, ah no. Ó dùn mí gan. Èmi rò pé bí, oh God. Boss lady ti ní ká má sọ̀rọ̀ lé lórí. Èmi rò pé bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe rí ni pé ẹni tó create awareness pé wàhálà gan ti ṣẹlẹ̀, lèmi rò pé ẹni wọ́n máa kọ́kọ́ dárúkọ pé ó ṣé o ìyá mi tó ètè bá mi pariwo síta pé wàhálà ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n instead of that, a lot went down immediately. It now has to do with tí mi bá tí wo show mi lè sọ pé ẹni báyìí ló dáa. Then in my thought, I'm like, but you and this person, according to what this person gave us on social media, you were talking.
And I want to believe that the ones you were saying behind counts more than what should be on social media. That should be friendship. The one we were discussing behind social media should count more than what social media itself is going to talk about. Now, mi tí ní lọ sórí show tí mo ti gbọ́ lẹ́ àárọ̀ tí mo jí, mo ṣe jí mọ́. Ah, okay. Now, as friendship concerns, as the person that brought the awareness, gan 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 gan, the person that brought the awareness to us all was Boss Lady. And at first, I could see some people were like, "Why are we going to be begging Wonuola? Ṣebí àwọn méjì lọ́jọ́ ní wàhálà kìnnìkan kìnnìkan." But Boss Lady cautioned everybody immediately. Immediately ni Boss Lady cautioned pé, "No, no, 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 ẹ má sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ti ju, ó ti ju ẹ má bẹ́ àbí ẹ bẹ́ lọ. Ẹ̀yin ni ẹ bẹ́, ẹ bẹ́, a máa bẹ́ ni." Ó tó kí mama ẹ, ó tó kí Sister Wọnú sọ pé Boss Lady gbàbọ̀dì fáwọn náà. Yá, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, because ẹni tó bá mọ̀ èèyàn bú, ẹ tó bá mọ̀ èèyàn bú, tó dẹ̀ ń sọ lọ orí kíní ẹ̀ pé nìṣó níbẹ̀, ibi tó bá fẹ́ di àjọmọdé bẹ̀ ẹ́, irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kó lè dá dúró fúnra rẹ̀. Ṣó ti yé yín? Ó yẹ kó lè dá dúró fúnra rẹ̀. Tó bá yẹ pé ìyẹn ni Boss Lady wò ni, kò yẹ kán dá sí. Ṣó ti yé? Mummy Falodun, thank you. Mo understand bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé like ìgbà tí màá ti ẹjọ́ ń ta, tájọ́ ń ta, mo lérí, ìwọ náà lérí fún mi, because that was the word, that was what happened. Mo lérí, ìwọ náà lérí fún mi, mo lérí, ìwọ náà lérí fún mi. Okay, jẹ́ àjọ bẹ̀rẹ̀ náà, jẹ́ àjọ tá sí náà. Tá bá ti jọ débi tí ó yẹ ká ti jọ sọ̀rọ̀, ó yá, jẹ́ àjọ wo ẹni tó léfọ̀ tó ní ìkànnà jù. Lẹ́yìn tó wá di pé òkè, ẹni tó nífọ̀n tó lè kánná wá bọ́ síta tán, tó wá gbé, tó wá pick èèyàn up. Ibi kò ń ṣèlú òyìnbó lọ ti pick yín up tẹ fẹ́ jàre náà, tẹ fẹ́ ní pé banter word ni. Kì í ṣèlú òyìnbó, ibi tó ti jẹ́ pé ẹlẹ́bi gan lè padà di aláre, tàbí ibi tó jẹ́ pé aláre lè padà ti ẹlẹ́bi. Ẹ ti understand? So kò funny. Òun ló fi jẹ́ pé ìjà orí ẹnu, àwọn èèyàn ò fẹ́ ṣe ìjà orí ẹnu mọ́ lórí social media. You say what you don't know, you give me a derogatory kinní kan, màá gbé ẹ lọ ni. You understand? So for that fact now, everybody ti mọ̀ pé má sọ nǹkan tí kò rí ò nípa mi, because mo lè file anything against you at any fucking time, right? Okay. Now I'm gonna say that ìgbà tó wá di, I believe that normal, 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 normal o, normal, èèyàn tó create awareness pé wọ́n gbé mi yẹn should be my top priority. Although ṣe rí gbogbo ẹ money is involved yẹn, we don hear that one before now. We don hear that one before, and we think say that one no be something wey be say e go cause problem. Mummy Fola David Shewa, okay ma. We don hear that one before, say money matter dey involved, say they need money or blah blah blah. But I mean, Boss Lady don talk am say she no fit use her platform collect money on top of anybody's issue. Tó bá gbà gan, wàhálà tún ni. But try irú ẹ̀, wàhálà ni. The only way tí Boss Lady ṣe lè ṣe tí Sister Wọnú òfin ní bínú délẹ̀ lórí ọ̀rọ̀ yìí, because which one should I even pick? If you are angry at Boss Lady now, let's assume that Mama Sister is angry at Boss Lady. Kò make sense to me. Kò make sense to me rárá. Why? Because you don't expect her to choose between the both of you. You can never expect her to choose between the both of you. You should not even expect it. Let me not say you can never. You should not expect her to choose between any one of you. Because why? She didn't even put her mouth in the matter. Was she the one that caused the problem? Now you are making it look like she's the one that actually caused the problem. Meanwhile, she wasn't. Meanwhile, she didn't.
Ẹ mú matter ìwọlé náà ni. You said you would have gotten angry in a long time because ó gbowó fún, ó bá yín gbowó tán, kò kó fún yín, ó kò lọ fẹ́ni tó lówó. Ẹ ti sọ nìyẹn, and she apologized for it. And she said she, I mean, she was, I think she was in Nigeria then. She was having her own issues too, and she was pregnant at the same time. So whatever the case may be, tó fi send ẹ̀ sí Wùmí, ibi tẹ́ni kan má gbòbí sí ló bí padà wù sí náà. The only problem was that they used Wumi's account. That was what you don't want. But ó ti lọ. Now, so are you, I don't know how the game was looking like, but it's looking to me, it's looking like she should have chosen you. I mean, above Sister Wonu. Meanwhile, you should not even expect that in the first place. You should not expect that in the you should not expect that she chose any one of you in the first place, or she back up any one of you in the first place. Because ó máa gbójú bí lọ́wọ́ ẹ̀yin méjèèjì ni. Kò fọ́ ní èèyàn mẹ́ta. Báwo èèyàn mẹ́ta ṣe ń dúró ní èèyàn mẹ́ta ṣe ń dúró méjì méjì? Kò possible. So I don't understand. Why would she use her platform to even solicit for money? Now, what do you think Wonu would think of? Or I don't know. How will Sister Wonu feel if she uses her platform to solicit money for you? As in, Yorùbá ni gbogbo wa. And she didn't use it nìyẹn. You did not even acknowledge her efforts. Ẹ má bínú o. Ẹ lè sọ pé bóyá acknowledge ẹ lẹ́yìn, kò kàn mí o, kò dẹ̀ kàn wá. And the reason tí mo sọ pé kò kàn wá is because nǹkan tójú bá rí lẹ́nu máa sọ. 1 million tẹ́ tẹnu mọ́ lánàá, òun ni everybody gbá kólédì fún o. Yes, 1 million everybody gbá kólédì fún. Wọ́n dẹ̀ feel pé òun ló ṣe dáadáa jù ní ayé because 1 million yẹn gan ló gbà yín sílẹ̀. You made it look like if not for that 1 million, your problem would have been bigger than this. If not for that 1 million or the beautiful thing Amebo did for you, the beautiful thing Amebo did was what really, really helped you the most. You really made it look like Amebo is even the only person that you see. Ẹ dúpẹ́ gidi ní ọwọ́ ẹ̀. Ẹni tó bá yín create awareness is nowhere to be found. I'm so sorry, I'm not causing fight. My instincts, nǹkan tí mo rí ni mò ń sọ. Because the first awareness was thank you so much. Dọ́dọ̀ tó bá mi tètè pariwo síta, àníjọ jìn sọ́fìn ayé o. Àníjọ wọ wàhálà o. Because the first thing was creating awareness. Where did that come from? Immediately tẹ́tọ́ pé ẹ̀sìn máa padà wá dúpẹ́ báyìí. Àwọn kìnìún yẹn bẹ̀rẹ̀ sí ní wọlé ní lórí burúkú lọmọ yẹn, olòṣì lọmọ yẹn, ọmọ àlè ni, ọmọ tí ò ṣe é súnmọ́ ni. Beware of somebody that call you sister sister. Ẹni tó ń pè ní sister sister, olóṣì ẹ̀ ní kẹ́ ẹ sún fún, ọmọ àlè ni, òun ló kọ̀ sí ẹ̀, olórí burúkú ọmọ ni, kò ṣe é súnmọ́. Ó tó bẹ́ẹ̀ kí Boss Lady ṣe ṣó yẹn tó ṣe láàárọ̀ yìí. No, ó tó bẹ́ẹ̀. Ẹni tó wá sọ pé nǹkan tí Boss Lady ṣe láàárọ̀ yìí yẹn kò ṣe dáadáa tó, kóun náà gbé láti ibi tí Boss Lady gbé dé. Boss Lady gbé ebi 1 million lámẹ̀bọ́dá, kò sí wàhálà, kó gbé láti bẹ̀. Lẹ́yìn tẹ́yìn fúnra yín mọ, ẹ mọ impact Boss Lady, but ẹ má. Now you want to say okay, because you actually appreciate her, you brought her up on TikTok to come and shikini, to come and buy insult of the highest order. Yeah, you added to the insult. Mami, mo ti sọ, Sister Anita Alabi, I've said it before you came. I've said that before you came. I've said that. Ẹ̀yin tẹ́ bá tí jọ, tẹ́ bá tí wo ṣóyin láti bẹ̀rẹ̀, máa ń láti lọ tún wò, because I've said it before I went down this way. Mo ti sọ tẹ́lẹ̀ pé ọ̀rẹ́ mẹ́ta ó ṣòro láti ṣe tí àwọn méjì tó bá ní problem. Èèyàn mẹ́ta ò lè dúró ní méjì méjì. Bàbá mi, ẹ̀ ní dààmú. Mo ti sọ lẹ́ǹkan tẹ mi ìmọ̀ bóyá wà ń bí gbà yẹn. Èèyàn mẹ́ta lè dúró ní méjì méjì o. All they need to do is to cut ẹnìkan.
That is it. Ẹ ti understand. Ó yẹ kẹ́ ti understand nǹkan tí mo mean by saying èèyàn mẹ́ta will not stand in four. They will not stand two two. But èèyàn mẹ́ta wá fẹ́ dúró méjì, á mú kan kúrò ní. Now, Boss Lady was not ready to mú kan kúrò. Ah, ìyá ọba. Ah. Eléyìí dùn mí o. Ah, jìjìjì. Ó dùn mí, ó dùn mí, ó wọnú egungun mi. Ó dùn mí, ó dùn mí, ah, ó dùn mí, ó dùn mí, ó dùn mí gan. And it now has to do with before she could acknowledge the fact that you even came out to give us the awareness that wàhálà ti wà o. Ẹ rí pé ká ní kì í ṣe pé bóyá Boss Lady tiẹ̀ tún tẹ̀sán mọ́ wàhálà ti wà o, wàhálà ti wà o, kò ní bówó jáde. Ṣé àwọn kò ní bówó jáde? It is the kind of awareness, the kind of ariwo, but ẹ sì tún ṣì believe. You believed that even with that ariwo, she's still the one behind her predicament. The way tí bó ṣe ṣe pé wàhálà ti wá, ah, kíní, ah, kíní ah, kíní máa ṣe kíní kan, ah, kíní, ah, ihun gan òun gangan ló kówó jáde o. Nǹkan tó gbà káwọn èèyàn máa sáré máa post kíní nìyẹn. You did not even come out to acknowledge that at all. It doesn't even look like Boss Lady was even in the picture. It was just like she overdid herself. Like, mi ò ránṣẹ́ now. Yeah, that was what it looks like. It doesn't show that she rán iṣẹ́ because you didn't even mention the fact that ìyá ọba, ó ṣe ọkọ mi, ó ṣe, ó ṣe, ìwọ gan ló jẹ́ kí gbogbo owó yìí jáde, gbogbo kinní kan, ìwọ gan ló jẹ́ kí kinní yìí tiẹ̀ níyànjú níwọ̀nba. Irọ́, it just look like, I'm not saying the fault is from you. I'm talking from the comments right now. Yeah, I'm talking from the comments right now because the comments were going and you were reading other people's comments. You were reading other people's comments out. I could see the accolades back to back. Ah, èèyàn ni, èèyàn ni o, ah, èèyàn ni o, èèyàn ni lágbájá o, ah, èèyàn ni o. Ìmílẹ̀ tètè ìbẹ̀rẹ̀ show yẹn pam làwọn ọmọ atiláwí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ju gift fún yín so that they ẹnu wọn á lè tó ọ̀rọ̀ lọ́dọ̀ yín. Kí ẹnu wọn lè tó ọ̀rọ̀ lọ́dọ̀ yín. And they did. Mọ́mí ọba, mo ti sọ níjẹta, mo gbé accolade fún yín. Ẹ try o. Ah. Ṣé rí àwa kan bí báyìí, we don't know the reason why I'm shouting ẹ try, because ìyá ọba try o. Èmi ò lè jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀ gbàm, èmi ò lè. Mo ti kí ni mo kọ́ sọ gbà tí mo kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, mo ní pé ìsídà káwọn méjèèjì padà bínú sí mi because tá bá máa sọ̀rọ̀, máa sọ, máa ní nígbà tí n bá tẹ̀lé wọ, kí ló fẹ́ káwọn èèyàn sọ? Nígbà tí n bá sọ tẹ̀lé wọ náà, kí ló fẹ́ káwọn èèyàn sọ? Nígbà tó bá dẹ̀ yẹ ẹ̀mí ìjẹ́dẹ̀ rí nǹkan tí mo ṣe ń pé ó padà dá. Ẹ̀yin méjèèjì ẹ padà rí pé nǹkan tí mo padà ṣe ó padà dá because now, right now, òun mo ṣe sọ, mo ní ṣe rí ilé ayé yìí, ibi téèyàn bá ti pass through, ẹ̀kọ́ ni o. Ó lè má ṣèsìn ló máa lò because bí mi ṣe wà yìí, I didn't have bestie. No be say I no get friends o. Ah, I get friends. I have friends. I have people that I don't even know that God is intentional. God is intentional about me through them. Yeah, let me use that word. I know they get bestie o. Ah, èmi ò ń ṣe bestie. Ẹlòmíì máa rò pé bẹ́ẹ̀ ni mi ṣe mú tó ìbẹ́ẹ̀ ni ẹnu mi ṣe mú real life. Real life, yeah. Oh my God. Real life. I no get bestie o. Tẹ bá ní pé bestie mi lórí social media yìí gan, lórí ibi tá a wà yìí, bestie mi, màámi ni bestie. Màámi ni bestie mi. I'm telling you. Màámi ni bestie mi because I love using àgbàlagbà as a friend because mo feel pé mi ò ní bínú. Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀, mi ò ní bínú.
Màámi dẹ̀ rí bí mo ṣe pè wọ́n bẹ́ẹ̀ sí mi báyìí nísìnyí. Wọ́n ti pè mí last nísìn, èmi ni mo padà pè wọ́n lánàá. Let me continue what I'm saying. You know what? Boss lady, ẹ rí i pé àná yẹn ó kan mí lóminú gan, mo sáré pè wọlé, mo ní màámi, ojú mi ti bàjẹ́. Ah, ó bàjẹ́ o, ó bàjẹ́. So boss lady, I think moving on, you now know who friends are. Yeah, you now know what friends are called. Mo mọ̀ pé ẹ mọ̀ already, but nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó máa fi ń jẹ́ pé èèyàn mọ̀ nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ ní ilé ayé. I know you now understand what friendship is all about. A lot of people ti dà yín. Ah, àwọn èèyàn ti dà yín. Àwọn èèyàn ti dà yín. Àwọn èèyàn ti dà yín. Ẹ ti gbọ́kàn láwọn èèyàn kan rí tó jẹ́ pé wọ́n ti bójú yín jẹ́. Ṣe understand? Ó wá tún dé stage kan tó jẹ́ pé you did what you felt it is good. It is worth doing. Ó tún wá boomerang mọ́ yín lọ́wọ́. Kẹ́ ẹ ti mọ̀ nǹkan tí wọ́n ń pè ní ọ̀rẹ́. Ẹlòmíì ọ̀rẹ́ ò jẹ́ lọ́wọ́. Ẹlòmíì bestie ò jẹ́ lọ́wọ́. Ẹlòmíì kì í ṣe pé iṣẹ́ rere ò jẹ́ lọ́wọ́ o. Àwọn iṣẹ́ kan wà téèyàn kì í dáwọ́lé ni. Ẹ kúkú mọ̀, ẹ̀yin náà kúkú mọ̀ mí pé ọmọ gidi ni mí. Àwọn iṣẹ́ kan wà téèyàn kì í dáwọ́lé. Ah, èèyàn níyìn o. Ah, ọmọ, I swear, I no fit. Màá dá láàrin èèyàn méjì. I no fit o. Ẹ̀hàn kékeré tó ṣẹlẹ̀ yìí dàbí ẹ̀gbà pé ẹ dá sọ̀rọ̀ family ọkọ ni. Bẹ́ẹ̀ ló ṣe rí. Matter yìí just be like say ẹ lọ gbé ẹnu sọ̀rọ̀ family ọkọ. Yes. Now ẹ bẹ́ ṣe bẹ́ Sister Wọnú láàárọ̀ ẹ̀ báyìí, olórí burúkú wọn, they are feeling offended already and they are buttressing what they said pé ẹ̀yin gangan lẹ ṣe kí ni lẹ orchestrate yẹ. Meanwhile, they know the truth. They know the truth. They know the truth. They felt the truth. They know what is going on. Like I said 3 days ago, I said tó bá jẹ́ pé ti ṣe tó bá ní ṣe pẹ̀lú ti Sister Wọnú àti Mama Sita nìkan. What's that? Bring it. Wow, tiẹ̀ ti da. Okay, very good. Go and play your piano. Mo sọ níjẹta. Mo ní tó bá jẹ́ pé ti tàwọn méjèèjì nìkan ni. Mo ní kò yẹ kọ́rọ̀ yẹn dé court now. Ó ṣe máa dé court? Kò yẹ kó dé court. Ọ̀rọ̀ bú mi bú ẹni náà. Ọ̀rọ̀ ṣépè fọmọ mi, mo ṣépè fọmọ. Ọ̀rọ̀ defame character mi, náà defame tiẹ̀. Ọ̀rọ̀ gbọ́mọ mi ṣépè, mo gbé ọmọ tiẹ̀ náà ṣépè. Ọ̀rọ̀ ń kó sọ pé wọ́n fọmọ wọn ṣọmọ mi báyìí, mi náà sọ pé ọmọ ṣọmọ ẹ báyìí. Kò yẹ kó dé court. Àwọn tó dẹ̀jẹ̀ pọ́ lọ́gbọ́n ní tilẹ̀ ń tọ́lọ́, àwọn tó gbọ́n, they know that that is the truth. They know that òótọ́ ni pé ọ̀rọ̀ yẹn kò yẹ kó dé court. But definitely nǹkan tó lè mú ọ̀rọ̀ yẹn kó kọjá bí tá a gbé sí i, who is Sister Wọnú in Nigeria tó fi wá dé? No, I'm not saying she doesn't have legs. I'm not saying she doesn't know people. I'm not saying she's not somebody in Naija, but mo fẹ́ fi ògùn mi gbárí pé Sister Wọnú is not the person behind the court issue. She just need to help. Ẹni tó bá ní òye lòye máa ń yé. She just needs to help because ẹ mọ̀, tí a bá torí iṣu jẹ epo, a máa torí epo jẹ iṣu. Wọ́n ní iṣu ẹni nítọwọ́ ẹni bí epo ni. Ṣé ti understand? The thing has come. Ó mi fẹ́ Ọlọ́run ràn mí lọ́wọ́ láti má bẹ̀rẹ̀ ra mi. Ẹ mọ̀, kí nǹkan ní level pé okay, let's say between myself and Sister Ade now àti mami, those are the people that I can say that between myself and Sister Ade, Sister Ade picked me up. She understand? Sister Ade picked me up. Ẹ mọ̀ pé wọ́n ti ṣínà fún màmí láti lè help situation tó wà lẹ́yìn. Bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Ṣé ti understand that kind of situation? And everybody knows.
Èèyàn tó bá ní ọpọlọ, nǹkan tí Bọ́sẹ̀dé ń sọ, that is what happened. That is what actually, in fact, she herself, she bent it to that extent yesterday. Yeah, she bent it to that extent yesterday. Ẹ ẹ̀yin nìkan kìnìkan, ṣé mo mẹni tó ń ṣe kìnìkan ni? Ṣé mo mẹni tó ní? I don't want to talk too much. Mi mọ̀ bóyá mo tẹ̀lé sọ̀rọ̀ too much kan. Ṣé mo mọ̀, ṣé àjọ ń ṣe kinní kan fúnra wa ni? Báwo mo ṣe máa ní lọ́wọ́? Báwo mo ṣe máa ṣe kinní kan lọ́wọ́? Ok, bó ti sọ, ó ti sọ, ó ti sọ, ó ti bẹ́ẹ̀, ó ti bu ẹ́ lọ́wọ́ látàrí pé kí ni inú bí mi. It is well. But mummy ọba, please, mo fọlọ́run ọba bẹ̀yìn. This has come to pass. You know that. You have done what God asked you to do. You have done it well. I swore, èmi salute courage yín o. Ẹ dẹ̀ ṣe tírú eléyìí ò bá ṣẹlẹ̀ sẹ́yìn báyìí nísìnyìí. Kí ni mo sọ náà? Kí lè tírú eléyìí ò bá ṣẹlẹ̀ sírú ẹ̀yin báyìí, bóyá in the future èmi náà máa lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé méjì, tó jẹ́ pé màá ní láti lè stand in between àwọn méjèèjì. Ṣe ti understand? Irú eléyìí tó ṣẹlẹ̀ báyìí ní tó jẹ́ kórìí mi, ó ti jẹ́ kórìí mi pé, ó ti jẹ́ kórìí tèmi pé bẹ́ẹ̀ ti yẹn. So èmi ti gi èmi ti ara títí yín learn ni o, màámi. Yeah, mo ti ara yín learn, and I will not learn in a hard way. I will not. Let me tell you the truth. Everybody that has good understanding understand what actually happened. You know what? Once again, I spoke with a sister yesterday and she said it might be that she's intentional about not mentioning her name, which is reasonable enough. Why? Like what Mommy Fola Davis wrote here. She's intentional about it. But she should not be intentional about not mentioning her name first. Why? Because the person that gave the awareness gan, ó yẹ kó wà recognized. It's not because of Sister Wonu. I will not take, I'm so sorry, ma. I will not take, she understand that. Ah, ó ṣé àbúrò mi tó bá mi create awareness. Ó ti tán. Every other thing, ẹ má worry. Àbúrò mi, ó ṣé o tó bá mi create awareness, ò ní dààmú. If not that, àmẹ̀bọ̀ irú àmẹ̀bọ̀ yẹn ò ní kó 1 million lẹ̀. Irú àwọn tó fàkáǹtì mẹ́ta wọn ní bá mi kó lẹ̀. Etí gbogbo wa ò di, ojú gbogbo wa ò fọ́. Àmẹni tó give awareness. Àmẹni tó really fi awareness sílẹ̀. Tó bá yẹn pé irú P&P ló fi awareness sílẹ̀, wọn ò ní exclude ẹ̀. Yes. Tó bá yẹn pé irú àmẹ̀bọ̀ gangan ló gbé awareness jáde pé something is wrong o, you guys, kìnnìkan kìnnìkan. Wọn ò ní gbàgbé náà. Èèyàn tó really create awareness nìyẹn. Okay, we all understand that the awareness of police called me is from her gangan, right? But when it got to where it is now, the person that created the awareness, ẹ mọ̀ pé nǹkan tí ìyá ọba ṣe gangan, the way ìyá ọba did it gangan was what actually mú owó jáde lápò ṣá. Boss lady fata sí, ìyá ọba búyọ sí. Ah, mommy ọba, oh God, I love you. I love you. Epo àtàtà ìyá ọba máa lò. Ìyá ọba o, wàhálà, boss lady, ó dùn mí bẹ́ẹ̀ ṣe kí n lè act film. Ìyá ọba, wàhálà, boss lady ò dá. Mo gbọ́ kí ni ti ah, kí ni ti bá ah, ẹ má tètè kó owó lọ nídìí owó. I was like, God, really? Epo àtàtà boss lady, bó jẹ́ pé bó lórí burúkú ṣe ń ṣe update tó, were they not scared? Were they not scared? They were scared to the extent that they have to sáré, ó yá, owó, owó. Was it not everything boss lady was saying? Was it not the one that padà yọ obì ní kinní kan? It was the awareness. So I wouldn't say, oh, she should have said, "Oh, I thank you for what you did." No. Ẹ̀rí pé mummy ọba gan, mummy ọba would not even expect her to even talk to that route. Why? Because my friend is involved. The one I would lean to more than you is involved. So I wouldn't even expect Mommy Oba to even Expect her to give accolade or thank you, thank you. Ah, tó bá give thank you, thank you. Mi bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí mọ́mí ọba sọ lé nìtọ́ ni àǹtí wọnú pé àwọn tẹ́ mẹ́ta pé tá ń gbé lọ́ọ̀yà lẹ̀, tá ń ṣe lé, tá ń pọlọ́pàá, tá ń ṣe gbá ẹ̀wọ̀ tún fẹ́ kókó ọ̀rẹ́ kejì já okùn ọ̀rẹ́ tó lè dúró méjì. Wọ́n wà á ti sísọ́ọ̀sì bọ̀. Ẹ̀gbọ́n tí yẹn lẹ́ni tó kóun tó fẹ́ lọ gbé iye òun wá, ká ní kì í ṣe pé òun padà wò pé no, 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 the disrespect will be out of here, which me I didn't believe o. Ìyọba lè gbé mọ́mí wọn lọ torí bọ́ ṣe ń ranjú lálẹ́ ọjọ́ yẹn bí ìgbà pé bí ta dó fùrọ̀. Ẹ mọ́ bínú ìyọba, èmi ò believe pọ́n lọ gbé mọ́mí wọn torí ọ̀rọ̀ yẹn ká wọn lára tí débi pé, "Hey, I want to go and sleep, I cannot sleep o. Hey, wọ́n mi ẹ̀ka alẹ́ mà ẹ bá mi pè é." Èmi ti gé ara gé ọ̀pọ̀tọ́ kọ́ ọgbọ́n ni o. Mo ti gé ara ọ̀pọ̀tọ́, mo kọ́ ọgbọ́n ni. Mo ti gé ara ọ̀pọ̀tọ́ kọ́ ọgbọ́n ni. So now today you just fear the daddy yìí gan lásán. Ah, ọ̀rọ̀ yẹn wá digbá mi mọ́ ẹni ẹlẹ́ni lọ́wọ́. So I wouldn't expect her that, èmi ò expect kí wọ́n sọ pé, "Ah, thank you, ọkọ mi, ah, èèyàn mi ní ẹ, àbúrò mi." Ah, mi expect gbogbo yẹn. I just, for the fact that pé okay, you later said you were later giving accolades to one person that heard from boss lady, You were giving accolades to one person that heard from the person you gave the first, ẹni tẹ́ kọ́kọ́ fún ní first info. You understand? You were even using the word tí fídíò yẹn bá jáde mọ́ bí tó ti jáde. Àwa mọ nǹkan tẹ̀ ń sọ, a mọ nǹkan tẹ̀ ń sọ, ẹ má bínú, a mọ nǹkan tẹ̀ ń sọ. I understand. Yọba, ah, èmi ò believe yín pé ẹgbẹ́ mọ́ mi yín lọ. Èmi ò believe, èmi ò believe bí mi ṣe wà, torí nǹkan ká yín lára tí ó ká yín lára débi pé ó mọ́ mú láyà yín tì, nǹkan mọ́ mú láyà bọ́. Ó tún yẹ kí ìyá ọba tún sùn, wọ́n tún jáde lóru ọjọ́ yẹn, wọ́n tún ṣe ẹ̀bẹ̀ ni ẹ ló mọ́ mi, ṣé ti bá sọ̀rọ̀ ọlọ́màjà. You did well, like I've said. Ah, mọ́mí ọba, you did well. You did very well. Ọlọ́run ọba ń gbọ́ yín. Ọlọ́run ọba ń gbọ́ mi, Ọlọ́run. Èmi ti kọ́gbọ́n, ṣe ti ọ̀nà èmi ti ẹ̀kọ́ gbọ́n lára yín bẹ́ẹ̀ yẹn. Èmi kẹ̀ ń bo. Ìjọ́ kìíní àná tí kí lorúkọ ẹ̀? Ọmọ àlè ọ̀rẹ́ mi yìí. Ilé ṣètò ṣẹ̀ gbé àjàkú akátá àbí kí ló gbé àjànàkú jáde. Òun àti kí lorúkọ ìkejì ẹ̀yẹn, twin sister ẹ̀. Àtọ́ bẹ̀rẹ̀ wèrè tí mo fẹ́ pè wọ́n sórí kíní báyìí, táwọn méjì ṣe orí burúkú báyìí, kí ni mo ṣe? Mo já wọn dànù ni, mo èpè mo fi lé àwọn méjèèjì dànù. Àbẹ́ ń ṣe èrè mi lẹ́ẹ̀fi sáàrin. Ibo mo ti bẹ̀rẹ̀, ibo mo ti bẹ̀rẹ̀, ibo mo ti fẹ́ bá dé? Ṣé ẹ mo rò pé ẹ gbádùn. Mo tẹ blocking sínú ayé àwọn méjèèjì ní olùsí Àbíkẹ́. Àbíkẹ́ ní wèrè ní mí, bóyá sọ́njọ́ ẹ̀ ní wèrè ní ẹ́, màá sì sọ nǹkan tí màá sọ, because I don't want problem. I don't want problem oh, I don't want problem. Daddy, ẹ lè rí wa later, ẹ lè rí wa later, ẹ dúró yín. You understand? I didn't expect her to even spill anything whatsoever, because even if she spill anything, ah, èyí tí bọ́sẹ̀ yìí sì ń ṣe wọnú ọlá, mo fi Jésù Kristi bẹ̀. Boss lady, Sister Wọnú will never forgive you. Ṣé you understand? So I didn't expect, oh, thank you, oh, mo dúpẹ́ gan-an, àbúrò mi máa try. Kí làbúrò yín ṣe? But you know the person that give the first info pé ẹ ìyá ọba wa múra kankankankan, mi lè lọ ṣọ́ọ̀bù bí mo ṣe wà yìí. I was downcasted and downblown. I was down, down, down. Bí pé àwọn òyìnbó yẹn ṣàdápọ̀ láàárọ̀ ọjọ́ yẹn wọ́n ṣe ẹbẹ̀ wọnú o, ẹbẹ̀ wọnú, ẹ̀yin àgbààgbà, ẹbẹ̀ wọnú o, ẹbẹ̀ o, ẹbẹ̀ wọnú o. You know that alone would have even kept, would have even, àwọn olórí burúkú ní comment sọnù yẹn, would have even shut them up. Yeah, I believe, although they can't be controlled because they are those bunch of non-entities, because I have to just move away. Baby me, how far?
I just have to move away. Although that would not, but that would have helped. Yeah, that would have helped to keep them away. I mean, just to keep, regardless pé wèrè kan wá fún yín money gun, ó lò ṣí ọmọ àlè kíní kan tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ èèyàn 25 yẹn tó ṣe irùngbọ̀n bí irùngbọ̀n òbúkọ yẹn. Mo ti plan pé mi wà bí ìbúlé ni. Kíní kan tó ṣe irùngbọ̀n bí irùngbọ̀n òbúkọ yẹn, regardless money gun tó sáré wájú àti galaxy tẹ́nìkan náà sáré wájú, regardless méjèèjì, wọn ò ní ní say to that extent. They were bold enough to start writing, "Ọmọ òṣì ni, olórí burúkú ni, tẹ bá ti súnmọ́ báyìí yìí máa bàjẹ́ ni, torí ẹ súnmọ́ ni, ẹ súnmọ́ ni." Ṣé torí wọ́n súnmọ́ boss lady ni Wọnú ṣe ní effrontery láti gbé wọn ni, àbí torí wọ́n súnmọ́ boss lady ni Wọnú ṣe bá wọn jà, bí làwọn náà ṣe bá Wọnú jà? Ṣé torí pé boss lady súnmọ́ àbí Mama Sita súnmọ́ boss lady ni kí ni kí ló ṣẹlẹ̀ ní orí burúkú ṣe ṣẹlẹ̀ ni? Is that what happened? Is that what happened? But the narrative was quick to change, very quick to change, because I wasn't expecting accolade. I swear to God, God Almighty, I was expecting, "Thank you, Okomi, for creating the awareness." Ó ti tán. Thank you, Okomi, for creating the awareness. Ó ti tó. Because it was the awareness. She was even the first hand awareness. Tó bá ṣe jẹ́ pé bóyá ẹbẹ́ ní other person sọ̀rọ̀. She was the one that came out. She was the one that came out to say, ó ti ó kíní ti bàjẹ́ o. Although the first mi tiẹ̀ wá rí, mi rí chat yẹn lọ́jọ́ yẹn because ó ti bọ́ sóòrù ń bíbà. Maybe mo ti sùn àbí mi kàn tiẹ̀ wo Facebook rárá kí n tó rí. Kí dẹ̀ tó rí, ọ̀dọ̀ Bolivia ni mo ti kọ́kọ́ rí update yẹn pé why are you, was it Bolivia or wèrè ọ̀rẹ́ mi kan ṣoṣo tó wà ní kinní yìí náà tó wà lóńdó yìí, bóyá ọ̀dọ̀ wọn ni àbọ̀dọ̀ ìyẹn ni mo ti rí tí ó ní tó ní, Why will you be telling us to beg Wọnú for Mama Sita?" Ọ̀dọ̀ mama Bolivia, ọ̀dọ̀ mama Grandma Bolivia ni tí wọ́n ní pé àwọn wá sínú inbox kínní pé Mama Sita pé ó ti tó nǹkan kan, bla bla bla, those things. Ìgbà yẹn mo wá gbà kí ló tún ṣẹlẹ̀, mo ṣe sáré wá yín lọ nìyẹn tí mo fi wá rí pé òkè ó tiẹ̀ ti bú mi rárá. Eléyìí tí a fẹ́ sunkún yìí kí n ti yín ọlọ́wà láì nǹkan tí mo sọ lẹ́sẹ̀kẹsẹ̀ mo ní à èèwà lẹ́kún tẹ̀yìn fẹ́ sun lórí nǹkan kí n ti yín àbí kí n ti boss lady mo yẹ sọ ni mo ní parọ́ mi èyí mo lè yín lè tẹ́ fẹ́ sunkún yìí kí n ti yín. Ẹ jẹ́ káwọn méjì jọ fèsì ẹ̀. Ẹ máa rí pé gbọ́dọ̀ tẹ́ bá wo chat yẹn gan, ẹ rí pé mo sọ́njọ́ yẹn, mo ní bóyá chat ṣe lélẹ̀ kejì, mo ní ẹ má má dára yín láàmú. Tó bá jẹ́ pé tọ̀rọ̀ pé wọ́n máa béèrè surety ni, mo ní Mama Sita ní surety. Why tèmi fi believe bẹ́ẹ̀ is because of what Mama Sita used to say online, that she knows people, she's well connected and all those. So it is what me I see online lèmi máa follow. Mo jẹ́ sọ, mo ní tó bá yẹn pé ti surety ni, mo ní ẹ gbàgbé ẹ̀, Mama Sita get surety. So ìyẹn ò ń ṣe issue. Tó bá ní kó lọ mú second and third rank, your Mama Sita get. Why? It is what I have seen online. I believed she knows people, she's connected, she can help herself. So in my own thought, bẹ́ẹ̀ ṣe wá gbé ṣe gbé Yorùbá, ọmọ yẹn tún sunkún, wọ́n ní ọba tó ní sùúrù, ní sùúrù. Wọ́n sì sọ fún ọba kó ní sùúrù pé káwọn sọ̀rọ̀, káwọn tajà táwọn fẹ́ wá tà. Anyways, èmi tara wọn kẹ́kọ̀ọ́. Mo dúpẹ́ ò, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé boss lady ni ó fa gbogbo wàhálà yẹn, ẹ ṣé gan. Ẹ̀yin náà fi irú ẹ̀ gbà. Ẹ ní sùúrù tí ẹ máa fi irú ẹ̀ gbà á, ẹ máa fi irú ẹ̀, ẹ máa fi gbà á. Kò sádùúrà tó kéré tàbí tó tóbi jù bẹ́ẹ̀ lọ. On our platform, go and check. Mo mọ gbogbo ìgbà tí saga yẹn gan lọ, màámi, ah, mo mọ̀ now. When the saga was ongoing sef, she was even the one to be blamed. They were not even blaming Sister Wonu as much as they were blaming boss lady concerning their fight o, fight tó ń lọ lọ́wọ́ tó tún blame boss lady lé lórí. Mo but then Mama Sita was even at least on top of the game níwọ̀n bá pé kí n ti Dorcas now. Ah, mo ti kúrò lórí ti Dorcas, kí ni ti yín? I was there, I was there, I was there. I had that one.
I was there because èmi ò ní parọ́ bí sága àwọn tiẹ̀ ṣe kinní tó ṣèṣe ní mí nìṣe mi. Èmi enjoy gbàgbósì yẹn right, left and center. Ẹ bọ̀ ẹ̀rí tí bá ti rí nǹkan ṣe bá ti jókòó tó assignment mi báyìí, àwọn ni mo fi ń pass time. Gbogbo gbàgbósì, I enjoyed it, kò kàn mí. The fact is that àgbàlagbà làwọn méjèèjì. Yes, àwọn tá a dẹ̀ ń wò níwájú ni wọ́n. So why can't they caution each other? So mo ń gbọ́ táwọn wèrè kan sọ káńtà ṣùà ẹ̀yin ò ṣe issue. That's even the best thing. Let me ṣe káńtà ṣùà ẹ ṣàyọ Dorcas kúrò níbẹ̀. Yeah, Dorcas is out of the game. She's out because she's friend with Wonu, and I believe, like I'm saying, that Wonu will still be somebody that boss lady will say, "Hello Wonu, ah, mo wà ní side gbásítì àbí kí orúkọ bí wọ́n ṣe máa ń pọ̀ ọ̀dọ̀ yín, gbogbo àwọn ọ̀dọ̀ yín yẹn, ṣé ó wà ń lé? Ah, mo wà ń lé. Okay, jọ, ṣé mo lè sáré drop ọba fáwọn ẹ̀gbọ́n ẹ̀ because Oyin ti travel, mo lè ní láti dé ibì kan very close to you, mi lè lójú 30 minutes lọ, ṣé wàá bá mi gbé ọba?" In fact, wọ́n lè ní máa lọ, máa pàdé ẹ̀ ń bẹ̀ tí ẹ̀ ń gba ọba mọ́ ẹ lọ́wọ́ ń bẹ̀. Then she will take care of ọba that, but till boss lady will come, because boss lady she's used to UK more than Nigeria. So once in a while, ní tọ̀dọ̀ yín àti ti boss lady ní Nigeria, which has to do with maybe there is a party, there is maybe she came to Nigeria, party náà ló máa ń ṣe Naija, and you support, which is a good one. Èèyàn láṣọ èèyàn, which is a good one. And she moved, she shouldered the two of you. Doesn't mean that wọn ní fìsí bí kan ju bí kan lọ. She understand? So gbogbo ẹ wèrè kan ẹsẹ̀kẹsẹ̀ tí mo ṣe rí tí wèrè kan mo kò dá lóhùn, tí wèrè kan ní pé ah, pé Dorcas gangan ló fa ìṣòro tí Dorcas said. Wèrè yẹn dáhùn lórí under comment wọn pé Dorcas said you are the cause of the fight, that you are to be blamed. Mo dá wèrè yẹn lóhùn lọ́ndà. Mo dẹ̀ rí pé àwọn ọmọ odó kankan náà wà ń bẹ̀ tó dá lóhùn. Mo ní how, kí ló dé tán ṣán ṣépè? Mo yẹ sọ mo ṣán ṣépè irọ́ fún ẹni, ṣán ṣépè irọ́ fún yín ni. How, when did boss lady said that? Was that what happened? Was that how she put it? Mom Margaret Erama, was that how she put it? Was that tó bá léèyàn sọ̀rọ̀ jù, ó yàtọ̀ sí pé èèyàn ló jẹ̀bi. Mo máa ti sọ ọ̀ma mi ṣe tó dé ẹ jẹ́rìí ọmọ tẹ́ ẹ ní ọmọ kíkẹ́ lọ́mọ ẹ tún lọ búrẹ́dì, ẹ tún ná búrẹ́dì. Èmi ti sọ paálé nípa lọ́la, pa lọ́túnla, tó bá yá tójú yẹn ò bá fọ́. Of course she will. Who born her not to? You see, you see, that is it. So what do you now expect? As in, ọmọ olómi ìlú platform láti dáwó, màá ṣe wá dáwó azao. Ẹ fẹ́ kó bá mi ni lọ́dọ̀ ẹni tí mo feel pé lọ́dọ̀ ẹni tí mo tó bá dé pé yẹn ló bí wọn nínú tó fi wò pé accolade is not needed for her, tẹ fi wá ń pàtẹ́wọ́ fẹ́ni tó kó 1 million fún yín. Àwa gbọ́ bó ṣe lọ o, àwa tá a mọ̀ pé bó ṣe lọ lélẹ̀, àwa gbọ́ o, àwa gbọ́ o, àwa gbọ́ o. Èmi ní mò ń wà, èmi dẹ̀ sọ, mo ní ìyá ọba, bí ọba bá bébì bá bí mo ṣe wà yìí, tí bá padà lóyún, tí mo padà bímọ, iye tí iye ṣe máa sọ̀rọ̀ díbẹ̀, iye tí mo máa gbà lọ́wọ́ boss lady tí màá kọ́ ronú pé mo fẹ́ gbà, màá post ẹ̀ ní, because èmi feel pé ìjọ tí n bá rí boss lady, máa lo ọ̀sẹ̀ kan lé wọn tó ti yẹ yín. Mo dẹ̀ feel pé mi ì jẹ́ wọ́n ní anything débi pé màá fi máa wò pé mo fẹ́ bá yé wọn jẹ́ àbí mo fẹ́ bá wọn jà. Mí tẹ̀lé ní láti bá wọn jà mí, ẹni tó bá lè pa nílé jù, ẹni tó bá lè jù nínú. So èmi máa padà di sister by fire by force ni. So àwa gbọ́, a gbọ́, a gbọ́, kò kàn nídìí ká sọ ni, a gbọ́, ó ti yé yín bẹ́ẹ̀, ó yà wá. So if she said mi ò lo platform mi, you know better, you know better now, you understand better. So ẹ máa wá allow, ẹ wá allow. Ah, your comment section was all about Dorcas. It wasn't even about your problem. It wasn't even what about the problem you were facing with the person. It was all about olòṣì lọ́mọ yẹn, lórí burúkú, ọmọ àlè, ọmọ òṣì, tó bá ti súnmọ́ báyìí ẹni máa bàjẹ́ ni.
Tó bá ti súnmọ́ báyìí, who súnmọ́? Who even súnmọ́ who? Ẹ ṣe party tí Bọ́sẹ̀dé fẹ́ gbé báàgì wá síbẹ̀ náà. Kò yé? No. She can only support on social media. She doesn't, she kò ṣe pé bóyá party kankan wà tó jẹ́ pé ó ní láti wá àbí láti play sisterly role ní ibẹ̀, you understand? So igi súnmọ́gi ju àwọn igi míì lọ, igi súnmọ́gi ju àwọn igi míì lọ. Yorùbá dẹ̀ ní ẹ understand bí game social media ṣe ń roll. You understand how social media games roll, and you are in Nigeria, you understand how Nigerian roll. You know better. You, in fact, you know better than anybody. You even know what the game is all about than gbogbo àwọn olórí burúkú torí ₦1 million tó ti torí ẹ̀ fẹ́ báyé everything jẹ́ fún yín lọ. We are not angry. I am not angry. I have learned. I think I learned. Oh God, I learned from what happened. And just saying thank you for creating the awareness would have made some of these ignorant people keep quiet. Yeah, it would have gone a long way. It would have gone a long way because for her to have created the awareness, definitely she knows better than everybody. Ṣẹ́yìn tí wo show bí tí Bọ́sẹ̀dé ti fẹ́ sunkún, èmi ti rí, àwa wà ń bẹ̀. Torí tí màá kọ́ fẹ́ sunkún ni wọ́n lọ ṣọ́ọ̀bù ńjọ́ yẹn. Wọ́n lọ ṣọ́ọ̀bù ọjọ́ Monday. Wọ́n lè fara wọ́n bẹ̀bẹ̀ má bínú. Wọ́n lọ ṣọ́ọ̀bù gbogbo tó yẹ kó pa lọ. Owó tó yẹ kó pa lọ́jọ́ yẹn, ẹjọ́ òṣì lọ́ fi rò nínú ilé. Ẹjọ́ bú lọ́ fi rò nílé ńjọ́ yẹn. Ń bẹ wọnú. Èyí film trick tẹ láti ẹ̀sìn ń pè nígbà tí ẹ̀ tí ì dé pé àwọn olóṣì, ẹ jẹ́ kí Bọ́sẹ̀dé dé nísìn, ẹ jẹ́ kí mama sister dé nísìn. You keep your mouth shut. When mama sister comes, you keep your mouth shut. Kàtí mi tẹ̀ tí ń fẹ́. Èmi mọ̀ pé yẹn gan ló máa tún wá worst jù. Now let me now go to show wèrè kan tí mo wá wò láàárọ̀ yìí láti the other side, saying that ẹ mọ̀ gbọ́mọ dání, ó ń ṣépè láàárọ̀, ó ń ṣépè lọ́sàn-án, ó ń ṣépè lálẹ́. I don't understand. Ẹ lè sọ fún un pé kó caution, kó má ṣe pé kó má kí ló tó jẹ́ pé, ah, kábíyèsí Ọlọ́run, Ọlọ́run ó tóbi lọ́ba o. Ah, títóbi Ọlọ́run, títóbi Ọlọ́run. Ọlọ́run máa ń fi àwọn èèyàn kan sínú ayé èèyàn láti fi jẹ̀yàn níyà. Why? Na she no wan go shop. Ọ̀rọ̀ tí mò ń sọ jẹ àní èmi ò tiẹ̀ mọ̀ gravity wàhálà yẹn. Bí bó ṣe yẹ lọ́mọ, mo wá ń dá sọ́nu ilé mi ní kí wọ́n ti yín Ọlọ́run mi ò ṣe sọ lọ́jọ́ yẹn nìyẹn. Bí mi ṣe sọ lọ́jọ́ yẹn nìyẹn. Èmi kọ́ gbà tí bó ṣe yẹn ṣe tó ń ṣe, oh God, I don't like what is happening. Eh? I have tried my best. I have begged. Mo wá ń dáhùn nínú ilé ń bẹ̀, mo wá ní à ẹ kí n ti yín. Èmi bí mo ṣe dá sọ́nù yẹn ni à kí n ti yín àbí ẹ jẹ́ kó jọ lúra wọn pa, which is a norm. Mo sọ, mo ti sọ kẹ́ tó dé mi mọ̀ bóyá mọ̀ bàbá bóyá àbí láti bí látàárọ̀ mọ́ kíkẹ́ lọ́mọ mọ́ dúpẹ́. I said it before, I mean when I started my show, I said tó bá dé mi ni máa ṣe àwọn méjèèjì ni o. Yes, mo máa ṣẹ̀ wọ́n ni. Ẹ lura yín pa ìyẹn ọgán níṣẹ́, ẹ lura yín, problem ti yín nìyẹn. But the reason why she couldn't do that was because she was the one that received call. But I mean, that is her own kind of person. But for my own kind of person, èmi tí mo ti rírun nǹkan báyìí, mo gba call látọ̀dọ̀ A, mo gba call látọ̀dọ̀ B. Nígbà tí mo dẹ̀ pé A tẹ́ ṣe pé láyé mi lè gbọ́ nǹkan tó sọ fún mi lélẹ̀, mo pe B, B sọ pé ẹ bóun náà ṣe fẹ́ ṣe kí ní àmì àbí kò fẹ́ dáa fún ẹ̀yin méjèèjì. Mo dẹ̀ dákẹ́, mo dẹ̀ dákẹ́. Èmi mo padà dèèyàn bí lọ́wọ́ àwọn méjèèjì because they were now they are besties. Èmi kàn máa ń kí wọn, mo máa ń move on ni. I will greet them and I will move on. Ṣé you understand? There is nothing between. Èwo sí pé kí èèyàn sọ̀rọ̀. Come, hey mama, good morning. You wanna tell me good morning? Hi, good morning. Can I have high five?
Oh yeah, did you sleep well? Did you sleep well? Huh? Hello. No, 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 I'm not on call. Oh. I'm doing something else. I'm not on call. Don't come and say hello here. Okay, so bí mo ṣe ń sọ lọ, I would have offended the both of them. Yeah. But torí mi ò mọ bóyá ń jẹ sùúrù ló já ẹ ló dá ẹ̀yin, ń jẹ bá wọn dá sí i, má bá wọn parí ẹ̀. Bóyá ń jẹ yẹn ló bẹ̀yìn ló dá ẹ̀yin. Èmi ò mọ bí táyìn ti rí ti yín o. Tó fi jẹ́ pé people will always betray you. Yes, I felt betrayal. I felt betrayal. So ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Ó ti ṣẹlẹ̀ náà. Èmi mọ̀ pé èmi ni ò ní gbé déwájú yín. Tẹ máa ṣe kí ni? Tẹ máa tẹ́rí sí mọ́. And I'm sincerely saying this now. It is not Mama Sita's fault. I am saying this now. I am saying this now. All this are not Mama Sita's fault. It is because the other people wants to fight. Mommy Roseline Erama. It is because they wanted to fight and they are intentional about using any means to fight the battle. They are very intentional to provoke Boss Lady. They are very intentional to provoke every of our efforts. I see that. I see that in everything that's going on. They are intentional about making sure that she is down. So, Aṣẹ́wó plug. They are intentional about everything they are doing. I think that is the way fracas work. You understand? They will frustrate your effort, frustrate everything you are doing, so that you will become, what is it called? Is either you opt out or you don't do it again. Opt out that you do it again. I mean, you don't, báwo mo fẹ́ sọ? Ah, ọkọ̀ fẹ́ kó dá wà, má ní èèyàn kankan mọ́. So I believe my thoughts, I want to believe that my thought is right. I'm not saying it's my sister's fault, but she has been in the game for more than 10 years, according to herself. She knows what is playing out and what is playing in. Like I said again and again, I wasn't expecting her to give accolade to Boss Lady, but I expected just ordinary thank you. Not that I wasn't expecting accolade. I was expecting ordinary thank you. Not that gbogbo nation pátá ni mo kí. Not that kind of kini. Not, and the reason for that is not because ìyẹn máa yọ Boss Lady kúrò nínú gbogbo tí àwọn wèrè yẹn sọ. It will at least, you understand, at least still make it look like she tried. And you know that behind the camera, she did everything in her power. She did everything that a human and a friend indeed will do. Thank you so much. She did it, and she did it well. Yes, she did it well. She did it well to the extent that, kí ni mo fẹ́ sọ náà? She did it well to the extent that oh, tí wọ́n tí oh, báwo mo ṣe kù tiẹ̀ náà tí ara ẹ̀ nífẹ̀ẹ́ sọ̀rọ̀ èmi tí ẹ dúpẹ́ ẹ̀rẹ́ àbí daddy mi náà dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí torí àwọn náà bá ti mú sọ̀rọ̀ wàlẹ́. Mo sure pé daddy dá sí, mo sure àwọn náà wọn kì í fẹ́ gbọ́ kinní kan sétí, wọn á ti bẹ́ àwọn náà máa ṣe wọn ló kété. Ẹ̀yin náà bẹ̀bẹ̀, ẹ̀yin náà bẹ̀bẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ bẹ̀bẹ̀ báyìí bá láti fẹ́ sọ̀rọ̀ yìí báyìí. Ẹ̀yin náà lọ bẹ sister wọnú àbí èmi tiẹ̀ jẹ́rìí ẹ máa pè, mo jẹ́rìí pé ẹ máa pè, ẹ wà máa preach gbogbo preaching yín báyìí, gbogbo preaching yín báyìí nísìnyí. The Bible says wọnú, the Bible says bóyá kò lè gbé call tí ń ṣá.
Anyways, all Odosians, according to what Boss Lady said this morning, let's stay on our lane. I love that. I love that word. I love that word because awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Awífúnni tá tí mo dẹ̀ ń sọ nínú ọ̀rọ̀ yìí is that kó tó di pé ọ̀rọ̀ yìí débi tó délé ni wọ́n ní kó tó di pé Sòbí Adégbò, kó tó di pé ọ̀rọ̀ yìí débi tó délé ni. We as Odosians a ti sọ, ẹ má já o, ẹ má já o, ìjà òṣìwò lẹ̀ ń jà, ìjà wèrè wo lẹ̀ ń jà? Lẹ́yìn ẹ̀, boss lady náà sọ fún the other person, wọnú, let it slide, wọnú, let it slide. She came to Mama Sita, wọ ẹ Mama Sita, ẹ jẹ́ kí kìíní slide, ẹ má jà, ẹ má jà lágbájá, ẹ nǹkan tí olórí burúkú ìfẹ́ nìyẹn, kìíní kan kìíní kan, ẹ má, ẹ má. I didn't beg anybody. Yeah, I saw your update to Aṣẹ́wó Plug. Mama, mo rí update sí ti yín náà. Of course, àní mi tiẹ̀ sọ bí bàtí mo tẹ̀ yín gbọ́ tí bó ṣe ń ṣe, I couldn't sleep. I was even there. I said, mo kọ́ mi kí n ti yín, Ọlọ́run ọba ń gbọ́, because that's what I thought pé what is your own? I don't understand. Like, are you okay? Wish your daddy. Wàhálà ẹ̀ mo lè ta ẹ jẹ́ ń gbé bẹ́tì lé ẹ pè ẹ bẹ̀bẹ̀ ẹ preach ẹ̀yin kẹ̀. Ẹ jẹ́ ń gbé bẹ́tì lé, mo lè tá pẹ́ preach ní ọ̀rọ̀ tó wà lẹ̀ ẹ ti fi preach ẹni ẹlẹ́ni bó ṣe gbé fún boss lady náà ló ṣe gbé fẹ́yìn náà. Bó ṣe gbé fún boss lady ló ṣe gbé fẹ́yìn náà. Anyways, boss lady, thank you. Like I said 3 days ago, I acknowledge your effort. I ah, no, no, no. I give you accolade for your strength. You tried. Eh? Mi lè ṣe o. Ló kàn mí. Kò má tà pé èèyàn kan náwó ẹ̀ fún mi. Kò má tà pé èèyàn kan ah. Ló kàn mí. Mi lè ṣe o. Eh? Àbí mo ti ṣe ni? Ẹni tó rán mi iṣẹ́ tí màá máa díṣẹ́ ẹ̀kọ́ tí kò. Anyways, you faced betrayal before. This is an act of betrayal. Let me tell you the truth. Ẹ má dà ọmọ lóhùn. Ẹ̀ṣẹ́ yìí go bẹ̀bẹ̀ mọ́ mi kẹ́ lọ mọ́. Ẹ ń jọ ṣé ẹ lọ bẹ̀bẹ̀, ẹ lọ bẹ̀bẹ̀, gbogbo yín ni máa kó pọ̀ this time. Ṣé ẹ lọ bẹ̀bẹ̀? Àbí bọ́ ṣe lè pé gbogbo yín mo ń gbọ́ mọ́mì, ẹ̀yin náà pè mọ́mì. Gbogbo ẹ̀yin mọ́mì yẹn yẹ kémi náà wá padà sọ tèmi náà báyìí. Gbogbo ẹ̀yin mọ́mì tẹ́ lọ pé hey, before 2 hours, ọ̀rọ̀ yẹn sì níyànjú báyìí before 2 hours, yeah, hey. Wọ́n bójú. Gbogbo ẹ̀yin mọ́mì, ẹ pè abẹ́ pè. Gbogbo ẹ̀yin mọ́mì yìí tí bọ́sẹ̀dẹ̀ ránṣẹ́, ẹ jẹ́ iṣẹ́ tọ́jú rán yín àbẹ́ jẹ́, ẹ jẹ́ iṣẹ́ yẹn àbẹ́ jẹ́, ẹ jẹ́ àbẹ́ ẹ̀yin ọ̀nkù. Gbogbo ẹ̀yin ọ̀nkù tó ń ránṣẹ́ ẹ̀bẹ̀, ṣé ẹ jẹ́ àbẹ́ jẹ́? Ẹ̀hẹ́n, so iṣẹ́ ẹ jẹ́ báyìí nísìn afa ẹ jẹ́ àbẹ́ ẹ jẹ́, ẹ jẹ́wọ́. Gbogbo ẹ̀yin ọ̀nkù náà, ẹ̀yin ọ̀nkù kan náà, ẹ̀yin ọ̀nkù kan náà, ẹ̀yin ọ̀nkù kan náà, ẹgẹẹgẹ kógógógógógó sígílẹ̀gẹ̀ àbí ẹgẹẹgẹ kógógógó sígílẹ̀ǹgẹ̀, ẹ kówógó ẹ ẹgẹẹgẹ logoogo kangan nẹ́gẹ́ ṣàngàn nígiyíngí àbí ẹgẹẹgẹ kẹgẹẹgẹ logoogo. Ẹ̀yin ọ̀nkù kan náà, ẹ̀yin ọ̀nkù ojú wa ti bàjẹ́, ojú wa bù. Ẹ pè abẹ́ pè wèrè máa lẹ́ni wèrè tó máa ṣe iṣẹ́ òlédì yẹn màmí á ṣe èrè màá nì. Àwọn wèrè, àwọn aláyé bàjẹ́, àwọn kan tẹ̀ gíga, àwọn irrelevant, irrelevant. Ọlọ́run ò jẹ́. House boss lady, I said, I tell you, I have no use. I promise you. Yẹni ẹ̀ tó tún wá step daughter mi.
Step daughter mi tó ṣẹ̀ṣẹ̀ lọ school of AI gbó, step daughter mi oní banner sọnù alpha. Ó tún kí Àṣàkẹ́ délédélé kọ Àṣàkẹ́ bẹ̀rù sí. Ṣọ́ acknowledge gbogbo ìfo, gbogbo kí lorúkọ ẹ̀, gbogbo awareness tẹ kiri tẹ create. Ṣé wọ́n acknowledge gbogbo awareness tẹ create láti fi bẹ̀bẹ̀, láti fi jẹ́ káwọn èèyàn dáwó court? No.
Very so happy.
Yeah.
Very so happy.
Gbogbo wàhálà àwa kan savage nínú bíbá yìí, àwọn tó savage bẹ́ẹ̀ làwọn bíi that scared me. Oh, because she was even trying to deny sending her to beg her. Àní bọ́sẹ̀ tí ní ká bọ́sẹ̀ tí ní ẹ rí pé mi fi bẹ́ẹ̀. I don't want to go deep. You know person wey dey talk now. You know me say if I dey angry, I no dey check anything, but I just have to respect the fact that boss lady doesn't want to spill a lot, and I shouldn't also go beyond because me, I mean, ìfẹ́ kọ́fà wá sí rìn ìjà, ṣé you understand? Ìṣe pé irú ìjà mà ló ń bẹ́ anybody bí àzáwò náà. Irú ìjà wo wá ni èèyàn tí ò yẹ ká fèsì gan àti dáàṣì ẹ̀, èèyàn tí ò yẹ ká fèsì tá yẹ ká ara wúlùkèwé ká wọ́kèwé fún àṣekí ni àti ìbọ̀ lára ṣùkùṣùkù. Ó sáré wá kí ni ó sáré wá àwọn tó máa bàjá. Ìyẹn ò ṣe issue now, ìyẹn ò ṣe issue. But the fact that boss lady respects some things and you know she will tell, boss lady will tell, boss lady àwa gbọ́ ọ̀dà mo ti gbọ́, you will tell the lot. So because of that alone is enough for me not to talk too much. So ẹ ṣé o, a máa stay on our lane. Lane yẹn, lane minder ní wàhálà tèmi lọ. Ẹ̀yin tẹ́ dá 1 million, ẹ má gbàgbé o, ẹ rántí dá tó kù o, wá important. Kò fẹ́ dáwó, kò fẹ́ tó bá yẹn pé nǹkan tí ò kàn nísìn bíi case àwọn ìyá alágbo tí ò kàn á dáwó fún wọn. How can she not have a response for náà? Kò ẹ tún ná búrẹ́dì, kò lè sí response fún yẹn. Màmá wọn ni màmá wa dáadáa, ẹ dàgbà darúgbó màmá. As in, you don't even, when she was even saying, when I was even hearing, ẹ má fi mí jà, ẹ má fi mí kọ́ bọ́dì ìjà, ẹ wo gbogbo wa la létí ọ̀rọ̀, gbogbo wa la ní etí ọ̀rọ̀. We all understand that boss lady was the person you were referring to. Which one is about Adabasioni? Adabasioni is not even in the picture. Boss lady was the one you were referring to, and that causes a lot of problem for her on under the comments. Ẹ wo, mi fẹ́ sọ̀rọ̀, mo ti sọ, mo ti ní mi fẹ́ spill. I just want to mediate and be able to say something reasonable and move on. Gbogbo ara létí ọ̀rọ̀, gbogbo ara la mèsì ọ̀rọ̀. Yorùbá ni gbogbo wa. Ọmọ ojú dẹ̀ ni mí, ọmọ tágbàlagbà tọ́ ni mí, tí mo dẹ̀ túnra mi tọ́. Mo túnra mi bí, mo túnra mi tọ́, mo dúró re. Mo mọ̀ nǹkan tí mo mọ̀, àmọ̀ nǹkan tá a gbọ́, àmọ̀ nǹkan tá a react sí, tá a fẹ́ react sí. So maintaining our lane will be a beautiful one this time around. And boss lady, Yòódó ti láwọn ò ṣe donation. It's a very good one. So henceforth, I know that there won't be like, I think this is part of it, part of what we should understand that is happened behind the closed door, right? That is causing more problem than harm. So henceforth, I think we won't have major problem anymore to start putting out updates and blah blah blah. And I believe we won't have any reason, you understand, to be running here and there to see what we are not supposed to see or talk about what we are not supposed to talk about. I want to believe, I want to believe, I want to believe. Because if boss lady removes her leg and her mouth From this issue, we won't have reason to talk about it again, right? So that's a very good one, boss lady. Thank you for telling us that you are not involved anymore. Very well. So henceforth, it will just be that any Odosians that we see putting out updates on behalf of anything that is going on between them or any court case or anything, or even from the other hand, àwọn olórí burúkú tó bá ṣe kí lorúkọ ẹ̀, tó bá ṣe update, we won't be able to reciprocate or reply. Why? Because you that we love, you're on your lane. Àbẹ́yìn mọ̀ pé ẹ̀yin la tẹ̀lé, ẹ̀yin la tẹ̀lé. Ìdí ìdá fi tẹ̀lé yín ni pé ẹ bẹ́ẹ̀ ẹ ló mọ́mì, it is midnight already. Ẹ jẹ́ àwọn bóyá máa gbé kọ̀ tí ẹ ti bá sọ̀rọ̀, ẹ bẹ́ẹ̀ kílẹ̀ tiẹ̀ tó mọ́ tó bá control kinní kan. Ṣó ti yé yín? It was even that night that we had that it wasn't even Wonuola, that it was something bigger. I mean, it was someone that Wonuola could help, because mo ti ṣàlàyé, ó dàbí èmi, Sister Ade àti màmí. Sister Ade pick me up, ó ṣílẹ̀kùn fún màmí láti lè ṣe kíni, láti lè pàtó ọwọ́ wọn. Ó ti tán. Ó ti tán. Gbogbo ọlọ́wọ́ agbára, ó ṣe gbá, ó ṣàgbọ̀n. When e reach your turn, no use am. Ìtàn ló lè boss lady lórí, ìtàn ló lè boss lady lórí. Ṣé ẹ ti pa náà? Èló ní pọ́nrípọ́gbá yín dá? Èló lẹ dá? Àbígbà tẹ dáwó, ṣé wọn ò dúpẹ́ lọ́wọ́ yín lórí social media? Wọn ò dúpẹ́. Jọ o, ọkọ mi tó kó 1 million lẹ̀, má gbàgbé o, ó ṣùṣì kù o. Ọdún kan, ọdún 2, wọ́n lè má ti parí ẹ o. Má gbàgbé o, má gbàgbé o. So bẹ́ẹ̀ lè rí advice náà pé kí wọ́n counter sue àbà. Counter sue is counter sue na water, counter sue na water. So wọ́n máa counter sue ẹ, fún wọn lówó counter sue yìí náà, ṣùgbọ́n kóun náà lè counter sue, ṣùgbọ́n gbogbo ẹ̀ máa lè níyànjú lẹ́ẹ̀kan náà. Kò ní dín pé àwa máa gbọ́. Ẹ ṣáà jẹ́ ká gbé sí ire, ẹ jẹ́ àgbé sí ire, ó wà important. Hello, leave the place. Come down, give it to me. Come down, come down. Bam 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 bam. Give me that clothes. Thank you. Oh yeah, come down. Go and play with your piano or your guitar. Yeah, piano or guitar. Thank you. Ṣé understand? Ẹ ṣé o. Ibi tọ́lọ́run sì wà dé, ibi tá alágbára dé àti lò débẹ̀, ó ti lọ. The one that shocked me, ṣùgbọ́n máa ro is romancing èyí já mi lóko jẹ́ àmẹ́sọ̀rọ̀ màálù to bring down a friend only to. Ok, yẹn náà èmi ti bọ́lẹ̀. Ẹ mọ̀ ńgbà tí a ti gbọ́n kankan tá a ti èyí má dà nǹkan tí mo ṣe nu èmi bọ́lẹ̀ èmi aṣẹ́wó tó leave this, go and sit down. Oh, stop it now. Èmi máa bọ́lẹ̀. Ẹ mọ̀ ńgbà tí you are expecting A and you are seeing BCD, and there is no how you be watching show that you will not see the comments. So the comment was heartbreaking. Ah, àwọn comment yẹn wà so heartbreaking. Ìgbà tó rí mi gan gbóná mo, ah, I asked Mama Sita question and I believe she sees it. I said, "Mama Sita, please, can you clarify why it is Dorcas's fault that you are being picked up? That it is said that it was Dorcas that orchestrated the arrest." Or bóyá mi tẹ́ mo ṣe put ẹ̀ ṣá. Ṣé understand? Èpè ní olórí burúkú kan nú àwọn people yẹn gbé mi ṣẹ́. Nke is she not the one? I believe that she sees the comment. Kò correspond sí ni because probably it is irrelevant. Yes, it is relevant, and she believed. Because if she did not believe, ah, okay, wọ́n ti dé, ṣé wọ́n ti rí update táwọn yẹn ń put up? Ṣé wọ́n máa láwòrán update tí wọ́n put up pé boss lady gangan gangan ló kọ̀ ṣe kọ́tẹ̀ má wàá sọ nǹkan kan, kọ́ má sọ anything, ṣùgbọ́n kọ́kọ́ sọ yẹn ni pé, ah ah, báwo ni Dorcas ṣe máa ní kí wọnú lọ gbé mi? Ṣé mi àti Dorcas lájọ jà ni? Ìyẹn nìkan tiẹ̀ ti tó. Kẹlẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kó bá yín put out update, ó ti tó. Ìyẹn nìkan ti tó. Kì í ṣẹ̀rùjà ló máa ń bá wa. A kò fẹ́ wàhálà mọ́ ni, a fẹ́ wàhálà mọ́. Nǹkan tó bá ti jọ mọ́ wàhálà yìí, àlágbára ẹ̀ ń bíbá ẹ̀ mọ́. Lẹ́yìn ká ṣe kọ́mi, ká ṣe Kí lorúkọ ẹ̀? Omi aláyọ̀ mi ṣẹ́ wa lẹ́yìn kan ṣe. Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ show boss lady yìí? Thank you, Mommy Roseline. As in, the thing shock me now. Kẹ́tì bá wa dáhùn tí yẹn nìkan pé Dorcas ṣe máa orchestrate pé kí wọ́n gbé mi. Dorcas báwo? Dorcas tẹ́ ń pé gbogbo bí gbogbo matter yẹn gan ṣe ń lọ gan, òun gan mọ̀ nípa ẹwẹ́ jẹ́ àmẹ́nu kúrò ń bẹ̀, ká dẹ̀ move on, kẹ́dẹ̀ sọ bẹ́ẹ̀, kẹ́dẹ̀ sọ bẹ́ẹ̀. Ó mà dàbí pé ẹ̀ fọwọ́ ra Dorcas lórí gan nígbà tó gun òkè tó wá ń sọ̀rọ̀ tẹ́yìn sọ pé àbúrò mi Dorcas, ó ṣàmọ̀ pé ó mà dàbí pé you are covering something according to what they believed. According to, even if they don't believe, they know the truth. Ó mà dàbí pé kò fẹ́ sọ̀rọ̀ ni o, kò fẹ́ sọ̀rọ̀. Ó ti mọ̀ pé Dorcas ọ̀gá ẹ̀ ni, kò fẹ́ sọ̀rọ̀, òun ló ṣe ń ṣe àbúrò mi, má worry, mọ̀ pàjọ wà ní kinní kan. Bọ́ ṣe kí yín tán káàbọ̀ báyìí, ọ̀rọ̀ Dorcas ló mú sẹ́nu. Bọ́ ṣe kí yín káàbọ̀ tán báyìí, ọ̀rọ̀ Dorcas ni wọ́n mú sẹ́nu. Ẹ lọ check comment section yín from the beginning to the end, it was Dorcas. And bẹ́ẹ̀ ṣe give accolade fún Amẹ̀bọ̀ báyìí ni matter yẹn tún change. Bẹ́ẹ̀ ṣe give accolade fún Amẹ̀bọ̀ straight báyìí, kíní yẹn tún change, ó tún di Amẹ̀bọ̀ èèyàn yìí, èèyàn láwọn yẹn, èèyàn ni, ó ṣiṣẹ́ lẹ́yìn yín àti níwájú yín, ó dúró fún yín tán, ó ṣe kinní kan. That was the debunking I was expecting from, I think Asewo Plug, you even put up an update that ẹni sùúrù ẹ̀dẹ́kí Dorcas dé, ẹ̀ẹ́dẹ́kí Mama Sita dé. I think somebody put up that update pé tí Mama Sita bá dé, ọ̀rọ̀ yà níyanjú. Àwọn náà fẹ́ kọ́kọ́ wo show náà, táwọn bá ti wo gbogbo show tán, that's when she can talk. Ó tó kó dun boss lady kan jáde láàárọ̀ ẹ̀kan láwọn ò dá sí mọ́. Yes, she's a human being, she will be hurt. Wèrè kan sọ sórí show wọn lánàá pé Dorcas, gbogbo iṣẹ́ ibi tó ṣe fún ìyá fún woman yìí tó ń jẹ́ kó máa tó ń dá wọn láàmú, Ọlọ́run á da òun that person láàmú tọmọtọmọ. Wọnú ló gbé, wọnú ló lọ report yín fún police ní Naija. Ṣé ẹ rò pé boss lady máa fẹ́ ní anything ṣe pẹ̀lú police wọn ní Nàìjíríà ṣá? Do you think boss lady has money for kóun lọ sílé ẹjọ́, ẹni tó ti fojú wìrí gbogbo owó tí boss lady ná ní 2023 to 2024? Ṣé ẹ rò pé ó fẹ́ nárú ẹ̀ mọ́? Mo wà lórí show, kí lorúkọ ẹ̀, Àtìláwí ọmọ Èkìtì tàná, tó ń sọ pé Dáwókú Nation, wọ́n dáwọ́ ẹjọ́ ní 2020, ẹ̀dá ní 2021, ẹ̀dá ní 2022. Ṣojú òtí yìí àmọ́ pàwà ló ń bá wí. Ṣé rò pé Dorcas máa ṣì ní ó sì máa ready láti máa sọ pé òun fẹ́ máa run court case ní Nàìjíríà? Ìgbà tí wọ́n rí ibi tí wọ́n sọ pé boss lady said you were at fault, she read it out. I was there. Ìgbà tí inú bí mi was ìgbà tí wọ́n dá mi lóhùn yẹn, tí mo dẹ̀ rí tí màmí náà ti bínú nígbà tá Abe Rufus put up update, àmì tí Abe Rufus náà fi comment ẹ̀ sílẹ̀, ìgbà yẹn lórí mi gbóná. Now I think she haven't even saw Amebo's comment first. Ìgbà tó rí Amebo, ọ̀rọ̀ ni Amebo, ah, ó ṣe. Are you blaming Dorcas for not using her platform to solicit money for you? And you know what she went through lọ́wọ́ àwọn people yìí lórí soliciting money. Wọ́n sì pè ní Dáwókú Nation lánàá. Wọ́n sì pè ní Dáwókú Nation. Tó bá rẹ̀ mí tí owó ẹ̀ ní kò rẹ̀ mí tiẹ̀ tán. Ṣẹ́yìn believe pé wọ́n owó tó send 1 million tó send sí Wùmí, ṣé ẹ believe pé ó kó gbogbo owó yẹn sílẹ̀? Because you believe that there are prominent people that wire money sínú ìṣòro nínú odó. Ẹ ti mọ̀ wí tó bẹ́ẹ̀ tí ìṣòro bá ti ṣẹlẹ̀, wọ́n máa dá owó nínú odó. Ẹ believe pé 1 million yẹn ni ẹ gbàgbé ẹ̀. Amẹ́ríkà sọ̀rọ̀ ìdí tiwa. Tó bá sọ pé ògì ẹ dáwó tí ò gbá account yín sílẹ̀, tó gbá account tiẹ̀ sílẹ̀, tẹ dáwó síbẹ̀. Now tó bá dáwó síbẹ̀, would tó bá kó 500,000 sílẹ̀, tó ní 500,000 lọ́dá, will you believe that? Ṣé ẹ̀sìn ní fi bu lọ́la ń pé gbogbo owó tí wọ́n dá fún ẹ lórí kíni Mama Sita kíní kan kíní kan? Won't you talk about it? 1 million yí gbogbo ẹ̀ padà ní ọ̀ṣẹ́ issue. Boss lady, àyè yẹn á dà. Àwa náà ti dúró lórí ọwọ́ wa. Ẹ ṣe ìyá mi, àní kọjá àyè wa mọ́. Ó dà pé fọgá ti dé, fọgá ti dé. Mo fẹ́ lọ dókó díẹ̀, ẹ jẹ́ ń lọ dáná, ẹ jẹ́ ń lọ dáná fún fọgá ẹ kó tó dé pé máa lé mi kúrò nílé. Kò easy, mo ti gbọ́.
In fact, Wọnúọlá name didn't, ah, níbo níbo wọnú kẹ̀? Wọ́n kàn sọ pé mo tiẹ̀ rí ti wọnú díẹ̀, mo rí ti wọnú díẹ̀ tán sọ pé ẹ̀ẹ́dẹ́ni tó ń tọrọ jẹ ní kinní kan tó wá ń lo agbára ní Nàìjíríà. Mo rí yẹn, but ìyẹn ò, ah, ìyẹn ò reign tó ti wọnú, ìyẹn ò reign tó ti boss lady. Kò ring bell gan tó ti boss lady. Ah, kò ring bell, kò ring bell rárá. Ìgbà wo lẹ́yìn àtàbí Rufus dọ̀rẹ́? Although, yeah, accepted, accepted, you are a freelancer, but lórí ọ̀rọ̀ Dorcas, ìgbà wo lẹ́yìn àti Abbey Rufus dọ̀rẹ́? Ìgbà wo lẹ́yìn àti lórí ọ̀rọ̀ Dorcas, ìgbà wo lẹ́yìn àti Joyce tẹ̀ dọ̀rẹ́ lórí ọ̀rọ̀ Dorcas? Ìgbà wo lórí ọ̀rọ̀ Dorcas yìí náà? Ẹ wẹ̀, má yẹ ká sọ̀rọ̀. What is it now? Ìgbà wo lẹ dọ̀rẹ́? Ẹ jẹ́ àkólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Boss lady, Ọlọ́run tí yín là ń ṣe 100%. Àwa nìkan, àwa nìkan la rí pé okay, this is what you fight and this is what you stand for. We are with you 100%. We love you. You are doing well. Thank you so much. I will still come back to show tí second in command wọ́n ṣe. Mi fẹ́ dàpọ̀ mọ́ ilé show tí second in command ṣe. Mo fẹ́ reply sí, mo fẹ́ respond sí. Mo máa respond. Kò sígbà tí mi ní respond. Possible kí n má respond sí. Èmi máa respond sí, máa fún yín lákólè tẹ́ need. Tá a bá ń sunkún, àmà ríran. Máa fún yín lákólè tẹ́ need. Ẹ ní ìdẹ, ẹ ní ìdẹ. Bọ̀dẹ̀ bá pera yín léèyàn Ọlọ́run, tẹ̀dẹ̀ ronú síbi tẹ́ ronú sí yẹn, àwọn ará ṣọ́ọ̀ṣì yín kọ́ múra rè. Àwọn tẹ́ ń pásítọ̀ kọ́ múra rè. Second in command, àwọn tẹ́ ń pásítọ̀ kọ́ múra rè. You are quick. Advice kún ẹnu yín, bọ̀ ẹ̀ mọ bọ́ ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Ẹ má bínú, advice pọ̀ ní ẹnu yín gan, bọ̀ ẹ̀ mọ bọ́ ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Ẹ good gan, ẹ mọ advice give. Bàtà ẹ mọ̀ pé ẹ mọ advice yẹn give, ẹ mọ bí tó yẹ kẹ́ lọ give ẹ sí. Ẹ mọ àwọn tó ń ṣe, tó ń wùwà àgbàyà tẹ̀lé fún ní àwọn advice yẹn. Ẹ rí ìpadàbọ̀lé ọgbọ́n and so mò ń bọ̀, mi ò tí ì dé pẹ̀lú oní ìgbọ̀n òbúkọ. Àní mò ń bọ̀, mi ò tí ì dé. Mi fẹ́ dá yín papọ̀ mọ́ nǹkan tí mo wá sọ láàárọ̀ yìí because mi ì jẹ́ kí aggravate mi. Dẹ̀ ń jẹun ná, mi tiẹ̀ sí lè, mi sì lè fún yàn lè pé ẹ kí mi jẹun ná. Màá jẹun, màá yó. Ẹ jẹ́ ń jẹun ná. Tí bá ti jẹun, tí mo ti yó, tí mo ti rọ̀ nǹkan, ẹ̀hẹ́n, máa padà wá bá yín. Ẹ ní ìdí ẹ ní o, àti kí tó wá tó ní ní o ṣe issue. Ẹ ní ìdí ẹ ní máa fún yín. Ẹ̀yin ìka, ìka ọjọ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìka ọjọ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Irú awareness tí boss lady wá create, can any one of you create that kind of awareness láti lè fi ẹrù sí ọkàn àwọn èèyàn, láti lè jẹ́ káwọn èèyàn sáré dìde fún yàn rí? But ìtìjú ló yẹ kó jẹ́ pé ₦1 million péré ló ti ọ̀dọ̀ títí irú títí yín yẹn wá, $1,000, 1,000 Canadian dollars. Ṣùkẹ́, 1,000 Canadian dollars lẹ fi ọjọ́ lẹ fi ẹ tún fi ọjọ́ 2 gan dá, ọjọ́ 2 lẹ fi dá ₦1 million. Àbẹ́yìn gangan lẹ ṣe, lẹ́yìn gangan lẹ kó lẹ̀. Ẹ̀fọjọ́ 2 dá one, ẹ̀fọjọ́ 2 àbọ̀jọ́ 3 dá ₦1 million téèyàn kan gbélé nínú odó. Oyè yín ti ta. Ẹ jẹ́ kíkọ́ jẹun náà. Mi ò fẹ́ sọ̀rọ̀ lẹ́nu pẹ̀lú ẹnu kà sí. Jẹ́ ń jẹun náà kí n rán nǹkan. Ọdún mo jẹun lóru, ṣó yẹ yín bọ̀ kò yín ẹ̀yìn tàárọ̀ yàtọ̀ sí tòru. Boss lady, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run kó lọ lọ́ọ̀yà ló yẹ kí boss lady jẹ́. Mọ́mí ọba òun bọ̀ wá fi ń ṣe yẹ̀yẹ́ dáadáa. Wàláì, máa fi ń ṣe yẹ̀yẹ́ sì tí ń gbọ́. Ẹ mọ̀ pa ti sọ fún yín náà pé àfẹ́ gbọ́ eléyìí náà a máa padà tó wọ́n ọ̀nà yín náà ni. Ah, orí mi fò lọ lánàá yìí. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti sọ fún yín náà pé àfẹ́ gbọ́. By the grace of God, my name is Dorcas, Dorcas Adeyinka. I know this I'm about to say, some people will feel offended. I'm not. Ẹni bínú náà ni, ẹni bínú náà ni. Ikọ́ tó bá ti pè ní àgbàlagbà, ṣé wọn pa ti sọ?
Ẹ a dẹ̀ believe pé ìyẹn ti stamp bẹ́ẹ̀ yẹn, torí kò ní déwájú tán kí, torí mo sure pé kíní yìí máa padà di, ó máa take 360 very soon. Kíní yìí máa padà di 360 because ó máa di pé ṣé mo rán yín ṣẹ́ nǹkan tí Dorcas ṣiṣẹ́ lè ṣe ẹ mọ̀, ó sì máa padà dì bẹ́ẹ̀ kẹ́ wá ṣe hàn. So mommy kìíní kan is still my mother, we can have whole time. So it's the same thing as Sister Lágbájá is my sister. Ah, ó lè di ẹmọ kíní yẹn lè di gbọ́n mi sí omi, ó lè, in fact, ó lè jẹ́ ká divide, ó lè jẹ́ ká divide because we don't want sisterly support mọ́. Àfẹ́ mọ́, àfẹ́ mọ́, ó ń dojú tì wá seriously. Ẹ wo sisterly support tí gbogbo wa ṣe nísìn, ẹ rí pé ó ti dé. Ẹ mọ ẹni tó tún dùn mí fún jù, òun ni baby mi Adé Adé ó ní mediation sọnù. Àwọn ilé mediate láyé wọ́n ń gbọ́n sọ́mọ̀, ó mọ analysis mediation ṣe tí ọkọ mi, ọkọ mi jọ má mediate mọ́. Aláìmúbọ̀ wá ṣe analysis. Ọkọ mi, mo fọlọ́ ń bẹ. Ìyá àbèjì in view, jọ ọkọ mi má ṣe analysis. Kí ló ṣẹlẹ̀? Ọkọ mi jọ, ìjọba tún gba analysis mediation, mo máa gòkè, mo máa gòkè wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, because ẹ̀yin náà lẹ tún mọ̀ ṣe kẹ́sù ṣe. Oh no, we should understand the point at which Dorcas is coming from. Who told you that we didn't understand? We didn't want to hear ni. Because ẹ̀yin ni buttressor tí bọ́sẹ̀ bá ti jáde tó ti sọ pé, oh, so she's still my sister. We talk on phone, we talk and we agreed that okay, there's some things that were said behind the closed door and coming outside. Ẹ̀yin lẹ máa jáde, lẹ máa ní, "God bless you, mama sister." Ẹ lè mo lè ṣe pé fún ẹ ọkọ mi, torí mo mọ̀ pé ẹ̀yin tún ní buttressor ẹlẹ́ẹ̀kejì tá a tún ní analyzer. Sister Ade, ẹ ti mọ̀ pé ẹ̀yin mú bá wí. Tí n bá gbọ́ what boss lady did, ah, Mommy Oba, you are really welcome. You are loved. Ṣé àwọn pẹ́ẹ́nì tó yẹ kó ṣe, ó ti kó báàgì ẹ̀, ó ti lóun ò ṣe mọ́. Daddy David Infinity. Daddy David Infinity nìyẹn. Wọ́n ti gbé báàgì wọn. Ṣé ti yé yín? Nígbà tí àwọn àlè la make sure pé wọ́n gbé báàgì wọn. Àwọn la make sure pé wọ́n gbé báàgì wọn láti máa mediate. Sister Ade, tí n bá gbọ́. Ade Ade Ade, tí n bá gbọ́ what boss lady said, ah, wàhálà, a máa ní problem o, ọkọ mi, a máa ní problem, ah, a máa ní serious problem because ọ̀rọ̀ tó wà lè tí n bá gbọ́, torí mo mọ̀ pé Ade ló máa ń buttress nǹkan tí boss lady bá ti sọ, tó bá ti jọ mọ́ bí àbí ẹ jẹ́ kí peace wà, Ade máa bọ́ta, ẹ wá máa gbọ́ Ọlọ́run kò dàbí ènìyàn tàbí boss lady, boss lady, ọmọ tí n bá gbọ́ ọmọ ológo no rival, ìgbà yẹn ló máa play àwọn orin ìsọnù yẹn. Adé, tí n bá gbọ́, torí ìyọba bó ṣe wà yẹn, tàbá sí tí gbogbo bá ti ranjú, wọ́n ti mọ̀ pé inú ti bí gbogbo wa nìyẹn. Ṣùgbọ́n Adé ló máa tún padà mú kí yẹn ló máa ń de ládé. Adé ló máa ń de ládé. Adé àṣebáyìí gbà yẹn lóyìnbó stade náà máa bẹ̀rẹ̀, táwọn náà máa ṣe spray spray ẹ̀ understood. Wọn wà ní gbé call gbà yẹn. Stade ò ní gbé call. Ẹ wà mọ̀ gbọ́. Oh no, you're actually a woman of, I mean, a woman of honor. Oh no, you warned me. You there's wo mi mo ṣe mi lágbára, mi ṣe lágbára tó yẹn mi. Ah, ọkọ mi, má jẹ́ ká go to that route.
Lórí mọ̀ kí Boss Lady bọ́ ṣe wà yẹn. I block everybody, I block, I block. That David Infinity ti pè wọ́n o. Ti pè wọ́n, wọ́n ti pẹ̀tù sí wọn ní. Ó dàbọ̀. They are not in tune with each other. You have to maintain their lane. It is well. I believe the people that doesn't want problem for Boss Lady would maintain their lane. Like somebody like me. Somebody like me, somebody like you, somebody like, you understand. I believe we will stay on our lane. We will ignore. Yeah. But yeah, we will ignore what is happening there. Yeah. But èmi máa response show. Táwọn kan bá feel pé àwọn fi ọgbọ́n àgbàlagbà gbé sílẹ̀, màá jẹ́ kó mọ̀ pé àgbà ò kọ́gbọ́n. Àgbà kọ́ lọ́gbọ́n. Òye, ìrírí òun ló ń pè ní ọgbọ́n. Òwò ìrírí ni wọ́n ń pè ní ọgbọ́n. Kọ́ má fi nù wá àmọ̀jẹ. Nǹkan tí mo ní kí wá sọ nìyẹn láàárọ̀. Kọ́ má fi nù wá. Ẹ jẹ́ ń jẹun ná. Mo ó dà pé mo fẹ́ sáré sí ọ̀fadà. Ẹ jẹ́ ń jẹun ná. Mi ì tí ì rọ̀ nǹkan. Ẹ jẹ́ ń jẹun ná. Máa padà wá. Ẹ ṣé gan ni. Thank you so much. You don't study. Nbo Ade Ade bó ṣe wà yẹn, wà ń bí, wọ́n wà ń bí. Ká ní pé mò ń sọ pé Modosians, let peace reign. Ẹ jẹ́ pé ẹ máa rí tó máa sọ, ó máa throw love, ó máa throw love moment. Ó dà, mo ti gbọ́. Later àmọ́ ríra. Ẹ ṣé gan ni. God bless you guys. Bye.